أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn kíkí Ọlọ́run àti ìtọrọ àlékún ọlá àti ọlà fún aláìlọ́run anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn mùsùlùmí tí a ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àti àlàáfíà àti àlùbáríkà tí àwọn àgbàlagbà pè ní orí ajẹ́njẹ́ tán, Ọlọ́run bá wa mú báyìí nìkọ̀ọ̀kan yín, ọlá anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Naam, a fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé tẹ́ ẹ bá ṣe ń wọlé, àbẹ́ni tó ti dúró lọ́nláìn kalẹ̀. A ní iṣu díẹ̀ pẹ̀lú nẹ́tíwọ̀kì nírọ̀lẹ́ yìí. Bọ́lọ̀ ń ṣe tún ní atún láǹfààní àti bá ti nẹ́tíwọ̀kì yẹn já, fóònù náà tún mú iṣu díẹ̀ wá, àmọ́ mẹ́mbà bíi tàòfíkù Ọlọ́run, so a rí yanjú, so alhamdulillah. Èyí tí A rí tìṣíbì kan, a rí tìṣíbì kan báyìí ná, alhamdulillah.
Ẹ̀rí tìṣíbì kan.
Èyí tí a máa gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí, mọ̀ọ́dún méjì ni. Gẹ́gẹ́ bí pé dìrásà anábùwà Muhammad là ń bá bọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú Maulana Asadul Waizin, àti wá bá dìrásà anábùwà Muhammad débì kan tí ó yẹ kí tá a bá jókòó halkọ̀ báyìí, ó yẹ kí a máa yanjú bí anábùwà Muhammad bó ti ṣaláìsí. Àwọn àlùfáà wa ti já mọ̀, wọ́n ti ṣàlàyé fún wa, wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí ẹ̀, bí wọ́n ti wí ànábì àti bí wọ́n ti sin. So òun ló yẹ kí ó jẹ́ kí ẹ̀kọ́ tí a máa kọ́ pẹ̀lú àwọn àlùfáà wa ní halkọ̀ yìí báyìí. Àmọ́ lákìn al-awla fal-awla, so n tó bá fájá tó bá dé lógìkì tá a expect rẹ̀, tó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ kí a attend sí pápápá, túláàsì ni kí a attend sí. Àlùfáà wa Hasan el-Banna, nínú àwọn àsọyà àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n kà fún wa tí ó jẹ́ ẹ̀kọ́ táwọn àlùfáà ṣàlàyé fún wa, ń bẹ nínú ẹ̀ pé la tuakhir amala al-yawm ila al-ghadi, má postpone iṣẹ́ tèní, duty ẹ̀ tó ní láti ṣe lónìí, má postpone ẹ̀ sọ́la, torí pé ọ̀la ni yóò dé pẹ̀lú duty tiẹ̀ náà ni. So eléyìí tó dé yìí, túláàsì ni kí á attend sí. Kí ni nǹkan náà? Ó ní àwọn fọ́nrán tí ń lọ jákèjádò àgbáńláyé ní online. A rí fọ́nrán kan ní bí ọjọ́ mélòó sẹ́yìn tí Ọlọ́run ní ó jáde láti inú ọ̀kan náà Fari'u Markaz láti rí fọ́nrán náà. Náà a wà ní àsìkò tí ìyẹn ń lọ lọ́wọ́. Nígbà tó wá di lánàá, a tún rí fọ́nrán míì tóun náà tún jáde nínú ọ̀kan nínú Fari'u Markaz bákan náà. Àwa rò a rí i pé àwọn nǹkan yìí ó lọ fà, ó sì jìnnà, kéde ṣe nǹkan kékeré, nǹkan tó wúwo ni. Gẹ́gẹ́ bí Maulana Mudiru tòní Babalagege, tí àwọn àlùfáà wa àgbà Alhaji Abdulwasi Waliyullah Atayese Jakmal Asadul Waizina, tí wọ́n jẹ́ ọmọ Babalagege one. Torí ìdí eléyìí ni àwọn àlùfáà wo fi bá wa ṣe àlàyé, wọ́n sì bá wa yànnàná n tí ń ṣẹlẹ̀ gan ní àárín mọ́rkáàzì ti Sheikh Adam tó jẹ́ ti asulu gbogbo mọ̀rọ́kìsù pátá fi mashirikil ardi wa magribiha, gbogbo ọ̀nà mọ́rkáàzì, gbogbo kọ́ńtínẹ́ǹtì àbí gbogbo ibi tí mọ́rkáàzì bá wà lónìí lérígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, mọ́rkáàzì Sheikh Adam Lágége ni òun ni ìyá gbogbo mọ́rkáàzì alákọ̀ọ́kọ́ nìyẹn. Àmọ́ àwọn rí oríṣiríṣi tàdíyàt tí mọ́rkáàzì ní láti ojú ayé Sheikh Adam, bákan náà lójú ayé bàbá Mudiru tòní yìí náà. Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá máa ń sọ pé ẹ̀ṣẹ̀ kan kì í ṣàdédé ṣẹ́. Irú ẹ̀ṣẹ̀ eléyìí tá a láàrí nù bí ọjọ́ mélòó kan tá a rán lọ́wọ́ yìí tá a tún fi wá rí mi lánàá, afẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí bàbá, kí ẹ bá wa ṣe àlàyé ẹ̀, kí ni ojú tẹ́ ẹ fi wo ọ̀rọ̀ náà, àti pé kí ni tí a lè rò pọ́bírù nǹkan bá nì, àbí àwọn olólùfẹ́ tí wọ́n ti máa nítara lọ́nà kan sí kejì pé kí ló bírù nǹkan báyìí láti inú fáríhùn markazi wá sí inú markazi Sheikh Adam tó jẹ́ ti asulu gbogbo màdáwókìsù pátá látànà dòní dọ̀la tí ó sì máa rí bẹ́ẹ̀ lọ. Kí ló bírù nǹkan bẹ́ẹ̀? Kí ló fà á?
Látàná tá a tó ń fi wá ń rírú ẹ̀ ní òní, tó sì já sí pé àtàrà fárò markaz náà ní irú àwọn nǹkan báyìí tí ń wá sí markaz. Fa ahlan bi hudurikum wa sahlan ila hadhihi alhalqati maymuna. Ẹ̀yà olólùfẹ́, jazakumullahu khairan, ọlọ́ba wa san yín lẹ́san olóore.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Bá ń wo kíní aago ní kí n máa wo báyìí, kí n fi máa táìmù tí kásìkò mi kọ́ máa kọjá. A kí gbogbo àwa jàmáà tí à ń wò wá ní gbogbo àyè tá a wà. Ọlọ́mọsá san wá ní ẹ̀san olóore.
Allahumma amin.
A sì máa kíra wa ní kíkí àsìkò tí a wà lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pẹ̀lú kíkí ọ̀la pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Mala Qasim.
Naam.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, àwọn Yorùbá máa pe kinní kan wa ní tí ọ̀gẹ̀dẹ̀, wọn ní kò tó ń tí ayọ̀ àdá bẹ́.
Hayakumullah. Hayakumullah.
Àwọn èèyàn wa nákìdù rẹ̀ wípé òwe ni wọ́n ti sú istimal, àṣìlò iná ni lọ́sẹ̀lẹ̀ ńbẹ̀.
Naam.
Wọ́n ní tí ọ̀gẹ̀dẹ̀ kò sóhun kò tóhun tí a lọ àdá bẹ́, pé ká pé ètí ọ̀gẹ̀dẹ̀ àdá kú lẹ́nu, kò kú lẹ́nu, Káìsẹ̀ máa pọ́n.
Káìsẹ̀ máa pọ́n.
Wọ́n á ń kí lọ fẹ́ fàdá òun ṣe kó wọ́n á ní mo fẹ́ bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ nìní. Wọ́n ní a ìtì ọ̀gẹ̀dẹ̀ ni Ọkàn ọba ti sọ àdá sílẹ̀ kan náà pé yóò sì bẹ òun lọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí.
Ká sọ àdá sí. Hayakumullah.
Àmọ́ tí irú nǹkan báyìí bá délẹ̀, àwọn ẹ̀kọ́ jáde ń bẹ̀. Wọ́n là kọ́ sí
Naam.
láàárín àwọn hadisa tó bá ṣẹlẹ̀ nínú àwọn hawadis, a máa rí àwọn ẹ̀kọ́ kọ́ ń bẹ̀, a sì máa rí àwọn àǹfààní jẹ ń bẹ̀, a sì máa rí àwọn mímọ̀ ń bẹ̀.
Naam.
Gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tiwa tá a bá sọ, kò sí ìta sọ nú ọ̀rọ̀ tá a ní fẹ́ kí àǹfààní díẹ̀ ẹyọ kan àbí méjì kó jẹ́ ti àwọn almustami'un, àwọn tí wọ́n ń listing sí wa láti gbọ́.
àwọn tí wọ́n ń
A kàn ní fẹ́ kí àròyé ọkàn máa lọ fún ká ọkàn sọ̀rọ̀ wákàtí kan kò ní orí kò sì lẹ́mù.
Bẹ́ẹ̀ni.
Àfẹ́kọ̀rọ̀ wa ó lérí kó bèsì lérí wípé ntọ́ ṣẹlẹ̀ yìí, àǹfààní wo la fẹ́ jẹ́ mbẹ́. Òun ní ìbéèrè tó béèrè yìí, àwọn méjì ni àwọn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi ẹnu gbọ́ báwọn kọ sí ọ̀dọ̀ bàbá wa Mudirul Markaz.
Naam. Adamallahu hayatahu.
Àwọn méjì ni wọn. Àmọ́ ẹni àkọ́kọ́ ó ti báwọn, èmi ò rí òun rí. Nígbà tí mo rí tí ẹni tó sẹ́ndì ẹ̀ sí kọ́sìmù yìí, ọlọ́mọsá bá a ṣe dára fáfá náà.
Allahumma amin.
Ọ wá sẹ́ndì ẹ̀ sí ọ, nígbà tó wá fi hàn mí, kí ni mo kọ́ béèrè lọ́wọ́ rẹ?
Ẹni ṣe mo mọ ẹni yìí.
Mo ní sọ mẹ́ni yìí, mo ní sọ Markaz náà ni.
Mo ní kò jẹ́ ní tèmi jẹ́ máa lọ Markaz.
Ọ ní wọn ọ̀ máa, mo ní ah, mo ní mi ò ma bọ̀tì wọn lọ ma Markaz ni. O ti yé wa, èmi ò rí rí báyìí láyé. Eléyìí náà ni wọ́n máa jẹ́ àwọlù mara tí kọ́kọ́ fojú kan wípé eléyìí ngbà wọn wá júwe bí ọ ti wá àti bí òun ni àrùn rárá, èyí wọn ò ní di àṣẹ̀ṣẹ̀ máa tún láǹdá òun ò lè rí eléyìí òun má.
Masha Allah.
Káfí òun lẹ̀ bẹ́ẹ̀, torí bí ó ti wá ní ọ̀tọ̀ ni ẹni tí wọ́n rán wá ń bẹ̀ tẹ́lẹ̀. Ó ti yé wa wọn.
Masha Allah.
Mo rò pé ẹni wọ́n rán wá tẹ́lẹ̀ ní júrì nu. Ó ti yé wa wọn. Wọ́n ẹsẹ̀ wá tún lónù pléyà mi wá pé wọ́n náà tún lọ lè jẹ. Oníkálukú náà lọ fẹ́ ti ara Babalágége dìde.
Allahu hayatahu.
Kó wá náà lọ fẹ́ tara Babalágége dẹni tí àwọn èèyàn mọ̀. Oníkálukú náà lọ fẹ́ tara Babalágége yìí pé ah, ẹ jẹ́ abá ti bú Babalágége, ọba sáfẹ́ ọfẹ́ ká yọ kọjú sí ọkàn máa wọ̀ wọ́n sá ti bú Mùdírù. Ó ti yé báwọn.
Masha Allah.
Gẹ́gẹ́ bí ẹni tí ó béèrè pé ta lọ́lọ́hun, tọ́wá bẹ̀rẹ̀ sí bú Ọlọ́hun. Nígbà bú Ọlọ́hun nísìn, àwọn èèyàn máa ní sàbí wọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Bá a sì rẹ́ nìkan tó bú Ànábì Muhammad nísìn, tọ́ba ẹ jáde, tọ́ba ẹ jáde tí ń fẹ́ nu rẹ̀, tí ń fi hàtà kí ó ń sí Ọlọ́hun, tí ń fi sátà Muhammad olólùfẹ́ tiwọ́ rẹ wa, ọba ti bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà làwọn èèyàn máa kọ́dà. Àwọn èèyàn kì í fẹ́ wu ẹni tí bá yin àwọn ẹni rere bí ẹni tí bá ń bú wọn.
Subhanallah.
Ó ti yé báwọn. Àmọ́ wal aqibatu littaqwa, ọgbọ́, wal aqiba littaqwa, kódà lil muttaqin, àwọn tí ó ní aqibatul umur, ìgbẹ̀yìn ọ̀rọ̀, àwọn náà làwọn tí wọ́n bá di dáadáa.
Masha Allah.
So tí eléyìí ń ọ̀kan.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣe o ti get?
Hayakumullah.
Àmọ́ ẹni kejì, ó jẹ́ ẹni tí wọ́n mà táwa náà mà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀hún di bí ṣe ń sọ kí nìyí?
Hayakumullah.
Ó wá sọ ọ̀rọ̀ tó wúwo.
Masha Allah.
Ìwọ̀n ń padà wá bí ọ̀rọ̀ náà ń padà bọ̀ wá.
Na'am.
Mo wá fẹ́ kí n fi àtàrà ọ̀rọ̀ yìí láti mú ẹ̀kọ́ wípé irú nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú baba Mudirul Markaz, lẹ́yìn tó jásí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jẹ́ ọmọ Markaz náà ni wọ́n bẹ̀rẹ̀ sí àtàkì baba látọdún tí baba ti tawalla khilafa. Ó ti yé báwọn atàlíyọ̀ ọ̀gbọ́.
Na'am.
Látìgbà tí baba Sheikh Adamu ti kú, ó ti yé báwọn, 30 ọdún àti ọdún kan lọ́dún yìí, ó ti yé, ní baba Mudiru ti fèsì ogun. Ẹlòmíín ní 20 kìíní kan yìí àṣìjọ tí baba wa ọlọ́lá ọba àlù lọ́nà mi mẹ́tàbà ká ṣe ṣe kátó wíwẹ̀ lẹ́ẹ̀kan sí, kátó wíwẹ̀ lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka la takhafu daraka wala takhsha wala hawla wala quwwa.
Illa billahi.
Ọlọmọsọ àjẹyàrí baba ọba àlọ́rin pé kọ́ má fa burú ṣe wọn, má fi nǹkan kan ṣe baba náà fún wa.
Àmín. Àmín.
Baba yẹn ni wọ́n wá yanjú ìkìláfà Sheikh Adam.
Masha Allah.
Ó ti yé báwọn, nígbà tí gbogbo ẹ̀ àbálọ́wá ní ahọ́n ọmọ ẹni tí àná Muhammad torí wípé òun ò bímọ ọkùnrin.
Sallallahu alayhi wa sallam.
Ọgbọ́n.
Na'am.
Ọlọ́run ò sì fẹ́ kí nùbúwà mi ò wá má lẹ́yìn rẹ̀ ni ò fi jẹ́ kí ọmọ rẹ̀ ó dúró lẹ́yìn ẹ̀. Ọmọ rẹ̀ ni ọba máa jẹ́ khalifa ẹ̀, àbá máa pè é ní Nabi Yuzani fana Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Káwọn pè ní
Ẹ̀hẹ́n, ńgbà tí o ti wá ní khilafa fi kan àwọn ọmọ akéwì ẹ̀.
Masha
Ńgbà mọ̀ ńgbà Sheikh Adamu wa bímọ ọkùnrin òun, sáwọn ò sì dàbí ànábì, àwọn èyí sànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọn ò sì tó ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ti bá wọn, bàbá ó sì wí pé àwọn tó ànábì, bàbá ní àlùmọ̀ ànábì làwọn.
Sallallahu alayhi wa sallam.
Bó ti wá já àlùmọ̀ ànábì ni, a gbọ́dọ̀ ní àwọn khususiyatu ànábì làwọn náà gbọ́dọ̀ wá ní wípé túláàsì ní kí ọmọ kéwú ó jẹ kìláfà tiwọn náà, táwọn sì lọ́mọ ọkùnrin.
Masha Allah.
Ó ti bá wọn, àwọn ò sì nínú búwà.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn, rizala nìkan níbẹ̀ lọ́dọ̀ tiwọn, torí báàbù rizala maftuha.
Tó.
Ó tiẹ̀ ní bàbá wa ọlọ́lá ọba àlọ́run fi wá ní bá a ti ṣe ni àwọn ni wọ́n wá pẹ̀lú ahọ́n àwọn ẹni Ọlọ́run, ahọ́n ṣé wàá límì. Ó ti yé báwọn.
Na'am.
Ee, ni wọ́n fi ní bàbá Mudiru ọmọ Ọmọ àṣàyè bàbá wọn, kí máa ṣàyè bàbá lọ látọdún náà tí wọ́n ti wá ń ṣe àyè bàbá Sheikh Adam náà, àyè ọ̀hún náà ni wọ́n ń dá sí fa Èdò níyì.
Masha yí bàbá. Alhamdulillah.
Tẹ́nìkan ò sì rò pé ó lè dá débi ó dé yìí.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ọ̀dà ń gbọ́ tí rí báni ẹja dáadáa, bóyá yóò rí ṣe bí ò ní rí ṣe. Ẹni àwọn ní ṣe yóò rí ṣe àbí ò ní rí ṣe tó wá rí ṣe ni. Ó ti yé, èyí wọn náà ń bẹ nínú nǹkan tó fa ọ̀tá tí ó pọ̀.
Naam.
Naam, kí la wá fẹ́ jẹ láǹfààní nínú gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí? Torí mo wo kí ló lè fa irú ọ̀rọ̀ náà tó fi jáde bẹ́ẹ̀.
Kí ló lè bí?
Kí ló lè bí bẹ́ẹ̀? Mo wá dára mi padà àti pé kí ló lè fa gbogbo challenges, àwọn tahdiyat tí baba Mudiru ní lórí wípé ìfẹ́ kíṣẹ́ bàbá mi ó bàjẹ́. Ó ti yé wa wọn. Naam, tí kì í bá ṣe alibarika bàbá náà, bàbá Mudiru tó níyì, tí kì í bá ṣe wípé bí Olúwa ti ṣe wọn ní ali ibnul bar,
Allahu ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ tí ó fẹ́ kí ṣe bàbá rẹ̀ ó bàjẹ́, tí kì í bá ṣe bẹ́ẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ lè kéwú tó yà lára markasi ni wọ́n ti gbàgbé markasi ni.
Allahu akbar.
Ẹlòmíì ọkọ kí markasi wọn ó tú kí tó wọn sá máa yè.
Yóò sàmọ́ yé.
Ẹlòmíì ọkọ kí markasi ni owó kí tó wọn sá máa nàró. Ẹlòmíì ọkọ kí wọ́n má gbọ́ eré pa.
Tí markaz.
N ti ń jẹ́ markasi pilẹ̀ ma Wọ́n sá ti máa gbọ́ tòun nìkan.
Máa gbọ́ tòun.
Bàbá wa yìí nìkan lọ́wọ́ adúró fún rẹ̀ lóhun nìkan. Ọlọmọsàjẹ́ àrí wọn gbẹ́.
Allahumma amin.
Wọ́n wá ṣe wàhálà lórí gbogbo kí àyè bàbá wọn mọ́ Kó má bàjẹ́.
Kó má bàjẹ́.
Eré wàhálà kó má bàjẹ́, kó má bàjẹ́, kó má bàjẹ́, kó má bàjẹ́ ni. Eré ẹ̀ náà ni wọ́n ti tún he tí wọ́n he yìí.
Subhanallah.
Ntọ́ bá wọn, àwọn ti bá wọn lérí bó la yẹ bàbá mi ò ti ní bàjẹ́, bó la yẹ bàbá mi ò ti ní bàjẹ́. Àmọ́ ntòlúwa fi wá sẹ́ wọn kù.
Àníyàn wọn pẹ̀lú bàbá tó bí wọn ni.
Masha Allah.
Mọ́lá kọ́sìm.
Naam.
Jẹ́ wọn sáré dá olóhùn láàrin ìṣẹ́jú 15. Káwá padà síbi tá a ti ń bọ̀ wá. Mo fi yín wọn lé, mo fi tẹ́rọ̀gì Mùkọ́dímọ̀ kalẹ̀.
Ṣe mùkọ́dímọ̀. Ẹ wá fún wa lẹ́rìí.
Ní wàá fún wa lẹ́rìí. Ìjẹ́dùn tó ṣẹlẹ̀ sí baba Sheikh Adam lẹ́yìn wọn nígbà àwọn akúta yìí àti irú challenges tí baba Mudiru fèsì yìí, ìjọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́mọ pa ń bá ọ̀rọ̀ kan bọ̀ wáyé pé a fẹ́ sọ̀rọ̀ Anabi.
Anabi náà ni. Ọ̀rọ̀ anabi.
Ó rí wípé bí n ti ń sọ̀rọ̀ yìí, ó rí wípé ojú mi ò le, gbogbo ẹ̀rọ kí ló fà á tó fi rọ̀ ni mo kọ́ sọ lẹ́ẹ̀kan wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tóhun tí a lọ tá a lọ àdábẹ́ èsì yìí tá a máa pọ́n àdá pa abẹ́bẹ́, a máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ mbẹ́, wọ́n sì rẹ́kọ̀ọ́ mú mbẹ́ dáadáa.
tá a lọ
Nígbà tá a ná Muhammad lọ tán lórí Khilafa ajẹ khalifa ajẹ àlífà, wàhálà ṣẹlẹ̀ ńbẹ.
Sallallahu alayhi wa sallam.
Kọ́dà àwọn àfáàní fìtínà ajẹ àlífà ajẹ àlífà ò jẹ́ kí wọ́n tètè ráyè pé wọ́n sì kú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ń padà bọ̀ wá bẹ̀ níjọ́ tá a bá ti sọ̀rọ̀ bí wọ́n ti sọ̀kú bí ẹ̀kọ́ halkọ̀ yìí wọn à ń bọ̀ wá bẹ̀.
Bí wọ́n ti sìnkú ànábì.
Mọ̀kàn fẹ́ Mọ̀kàn ọ̀nà bẹ̀ náà mọ̀kàn fẹ́ gbà sáré lọ bí tí ń lọ yìí kí Abubakar o tó jẹ khalifa.
Radiyallahu ta'ala anhu.
Jíjẹ jẹ́ Abubakar jẹ́, Abubakar ṣe dáadáa, Umaru jẹ́, ó ṣe dáadáa, Usmanu jẹ́, ó ṣe dáadáa. Gbàtọ́ wa dáyé Sayyidina Ali léyìí tọ́já sí wípé Ali nǹkan méjì òun lọ́pọ̀ wọn àtà nǹkan mẹ́ta lọ́pọ̀ wọn àtàná Muhammad pọ̀.
Karramallahu wajhahu. Sallallahu alayhi wa sallam.
Ó ti yé báwọn suhuba ọ̀pọ̀ àwọn pọ̀, ìjẹ́ sàhábì rẹ̀ number one. Ẹlẹ́ẹ̀kejì, nazab ọ̀pọ̀ àwọn pọ̀.
Ẹbí.
Ẹbí ọ̀pọ̀ wọn àti ẹ̀pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni zihiru, àbíkílẹ̀ máa pè?
Àná.
Azihiru.
Zihiru.
Azihiru.
Ìjánu.
Ìjánu ọ̀pọ̀ àlí pẹ̀lú àná Muhammad pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Naam, táwọn yìí pé àlí ọmọ jẹ́ àbúrò fún sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Bó ti rí nu ń sì tó ń jẹ́ ọkọ ọmọ ẹ̀ ń jáná ẹ̀. Gbàtọ́ wa kan ayé Sayyidina Ali ni wàhálà wípé wọ́n ti ṣe bíyà fún Ali tálí ti jẹ́ khalifa tí ń jẹ́ lẹ́ẹ̀kẹrin tó ń jẹ́ Amirul Muminin.
Karramallahu.
Naam, ìgbà tó di wípé Usman kú tán tí wọ́n ṣe tààyínù fún Ali, tí wọ́n ṣe bẹ́yà fún òun ni wàhálà wípé a fẹ́ mọ̀ báwo ni Usman ti kú, a fẹ́ béèrè nípa ikú Usman.
Ikú wo ló pa Usman?
Ikú ọlọ́pàá Usman. Èyí wọn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tí wọ́n ń súnmọ́ Muawiya bùnà Abi Sufyan. Ṣé ọ̀ ń tẹ̀lé mi?
Naam.
A fẹ́ mọ̀ àwọn àwọn oníwọ̀n Usman.
Usman.
A fẹ́ béèrè ní Zubairu àti Tọ́láha ni wọ́n fi rọlẹ̀ bá Sayyidina Ali wípé àwọn fẹ́ mọ̀ ìdí ikú Usman, àwọn sì fẹ́ ṣe kìsọ́ọ̀sì lórí ẹ̀, àwọn fẹ́ gbẹ̀san ẹni ọ̀pá léyìí tọ́já sí wípé túhùmá àbí kí ẹni ọ̀pá Usman, ó ti yé bá wọn ń darí rẹ̀ lọ sí Sayyidina Ali, yattahimunahu.
Wọ́n ń fura sí
Wọ́n ń fura sí Ali.
Ikú Ali, wọ́n ń fura ẹ̀ ikú Usman.
Wọ́n ń fura ẹ̀ sí Ali.
Sọ́dọ̀ Ali.
Ṣe tó understand náà? Òun ló bí èyí ń wàhálà eléyìí ń ó ti yé báwọn afẹ́sẹ̀ alkisọ́ ẹni ọ̀pá Ali, ẹni ọ̀pá Usman, afẹ́ máa o afẹ́sẹ̀ gbá. Wọ́n fi kinní yẹn da khilafa rú mọ́ Ali lọ́wọ́.
Ali lọ́wọ́.
Ó ti yé báwọn, wọ́n sọ kinní òun di fìtínà láti da khilafa rú mọ́ àwọn lọ́wọ́. Gbogbo wàhálà tẹ́ẹ̀rí táwọn èèyàn máa bá Mudiru wúfà ni kò sí tí wọ́n ń torí ẹ̀ ṣe wípé afẹ́ máa bá fa wàhálà kọ́ má fi ráyè rán iṣẹ́
bàbá rẹ̀ tí ń
bàbá tí wọ́n rán nìmá.
First target tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́.
Àgbọ́yé.
Kọ́ má fi ráyè rán iṣẹ́ tí ń rán nìmá.
iṣẹ́ tí Torí tàtọ́ wúru ń bá sẹ́yìn.
Tàtàwùrù ń bá iṣẹ́ yẹn. Kí láà máa fi fún ní stop over díẹ̀díẹ̀.
Time to
Tàbá yìí tó jù yìí sí, ó ti yé báwọn, kò ní ráyè tó kù mọ́, àwa ní ó tún máa kọjú sí. Bàbá tó jù yìí sí, kò ní ráyè tó kù mọ́, àwa ní ó máa kọjú sí. Àmọ́ Ọlọ́run fún ní kí iṣẹ́ rẹ̀ kọ́ máa walakinna Allaha
Mutimmu nurahu.
Mutimmu nura. Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀. Nígbà tí Sayyidina Ali wá tó wá di pé wàhálà ní ṣẹlẹ̀, òun ni wọ́n fi lọ gbé Aisha ìyàwó àná Muhammad dìde.
Sallallahu alayhi wa sallam.
Pé àwọn fẹ́ ẹni wọ́n pa Usman, ó ti bá wọn, Ali làwọn afurasí.
Usman.
Òun ló fa wákàtú Jamal, ó ti bá wọn. Wákàá Jamal.
Jamal.
Òun ló fa naam. Lẹ́yìn ibi wákàá Jamal yìí ni Subairu àti Tọ́láhá, ibẹ̀ làwọn kú sí. Àwọn méjèèjì ni gbòógì sàhábà làwọn méjèèjì.
Tọ́láhà lànàbí ń sọ wípé man sarrahu an yanzura ila rajulin yamshi ala al-ardi wa qad qada nahba falyanzur ila Tọ́láhà.
Allahu akbar.
Ká na Muhammadu tó ngbà ká anabi tó kú, anabi ní ẹni ó bá fẹ́ mọ ọkùnrin kan tí ń rìn lérí ilẹ̀ báyìí, ń bẹ láyé bá ti ń bẹ yìí, Faqad qada nahba, ó sì ti kú.
Qada nahbahu. Falyanzur ila.
Falyanzur ila Tọ́lá. Tọ́lá ni kọ́lọ̀ léwò bẹ́ẹ̀ tí ni ó ti kú o, nǹkan rìn lérí ilẹ̀ ni o. Tọ́ra anabi ti mọ̀ wípé ọ̀nà tí ó gbà kú, ọ̀nà ogun ni.
Na jihadu ni.
Ọ̀nà jihad ni.
Talha ibn Ubaydillah.
Bọ́nà Ubaydillah tá anabi ń pè ní alfayad, aljawad, alfayad.
Alfayyad.
Tá anabi fún bẹ́ẹ̀ ni Subairu bunu Awam, o ti bá wọn ibi maraka Jamal, Ibẹ̀ ni wọ́n kú sí.
Jamal.
Naam, máa tẹ love and like àbí kílẹ̀ máa pè é.
Love and like, wọ́n ti tẹ anger face.
Wọ́n ti ń tẹ anger face ya.
Program yìí wọ́n fẹ́ kó hold. Inshallah, albarka nabi yóò hold.
Ẹ bó ti rí nu.
So anger
tó sì wá rí gbogbo àwọn tí máa tẹ anger face wọn, àwọn màláíkà náà máa hanga wọn.
Àwọn náà wọ́n máa hang kádàrá.
Àwọn máa hangi kádàrá wọn ni. Àwọn máa hangi kádàrá.
Masha Allah.
Ẹni bá ti lóun wọn hangi eléyìí, àwọn màláíkà hangi wọn hangi kádàrá báyìí dé àfa ọkọ̀ àrí fún un.
Òun náà kọ́ bá.
Wọ́n yọ owó kọ rẹ̀ kó nínú àwọn tí wọ́n máa jẹ́ èèyàn láyé nù.
Yẹmúrú alal agdi.
Fakọ̀dùkọ́dọ̀ náà bá. Naam, Kọ́sìm.
Naam.
Torí ẹ̀kọ́ mo fẹ́ ká mú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Àwa fi ṣe déédéé wípé baba wa Sheikh Adam ntójú ànábì Muhammad lẹ́yìn rẹ̀ baba Sheikh Adam náà rí.
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Kọ́dà bí tí wọn ò tiẹ̀ fẹ́ tó ń sí Ọlọ́run.
Àwọn ànábì Ọlọ́run.
Àmọ́ wọn Ọlọ́run ní kí wọn, Ọlọ́run fi wọ́n sin àwọn ànábì Ọlọ́run jẹ.
Erí pantá wọn.
Ànábì Ọlọ́run rìn nígbà yẹn borí pa Muhammad náà ni wọ́n rìn.
Sallallahu
Ẹnì kan ò sì ní ronú pa ànábì Muhammad kírú àdánwò tó bá ń sí Ọlọ́run kọ́ bàbá.
Masha Allah.
Torí gbogbo eléyìí ara àdánwò ìtìlá àti tọ́lọ́run máa fún àwọn ẹni rẹ̀ òun náà lélẹ́yìí tọ́ èyí wọn lọ bẹ́ẹ̀. Ńgbọ̀ yíyá lórí khilafa yìí náà, àjẹ khalifa, àjẹ àlífà yìí náà, lórí ọ̀rọ̀ ṣe Muawiya dúró pé òun ni khalifa kan, Umaru Ali dúró pé òun ni khalifa kan, òun ni wákà sọ̀fẹ́yìn náà tún dé.
Lẹ́yìn wákàtul Jamal.
Wákà sọ̀fẹ́yìn yẹn yìí òun jẹ́ bayna Ali wa Muawiya, ọgbọ́.
Naam.
Bayna Ali wa Muawiya.
Ali àti Muawiya.
Wákà sọ̀fẹ́yìn wọn bẹ́ẹ̀ yẹn bá ka ìtàn èyí wọn pààyàn lẹ́kún Qasim.
Dáadáa, wàláhì tẹ̀lẹ́jọ́.
La ilaha illallah.
Ẹtí máa ń ka
Èèyàn kò síbẹ̀ yẹn ò ti ní sunkún. Àwọn ọmọ ogun mùsùlùmí àtọmọ ogun mùsùlùmí wọ́n sì kojú ara wọn bẹ́ẹ̀, wọ́n ti ṣẹ́gun kèfèrí tán. Anabi ọ̀dájú ogun kò dájú ikọ̀ mùsùlùmí kakọ mùsùlùmí rí inú àwọn sàhábà rẹ̀. Anabi ò sì kọjú sàhábà méjì síra wọn.
Masha Allah.
Ó ń sẹ Ọlọ́run parí iṣẹ́ tiẹ̀ tán ọ lọ. Anabi ọ̀sọ́ sàhábà dọ̀tá ọ̀gbọ́n kọ́dà anabi tún máa sọ pé la tarji'u ba'di kuffaran yadrib ba'dukum riqaba ba'di.
Allah.
Ká anabi ò tó lọ níta anabi wígbẹ́ yìí nù ni anabi la tarji'u ba'di kuffaran yadrib ba'dukum riqaba ba'di. Tí n bá lọ tán, ẹ má sọ̀rọ̀ ayé di kèfèrí o, ẹ má sọ̀rọ̀ ayé di aláìmoore Ọlọ́run tó ṣe fún yín. Kùfàrù bẹ́ẹ̀ ni òun kìí ṣe kèfèrí àwọn tí ń ṣẹbọ.
Kẹsẹ̀ ń ṣẹbọ kọ́.
Ẹni tí ò mórí Ọlọ́run tó ṣe fún adúró rẹ tí mo gbé wáyé, la tarji'u ba'di kùfàrà, kùfàrù èyí òun kìí ṣe kèfèrí.
Kúfúrú àìmoore ni.
Kúfúrú àìmoore.
Kúfúrú ẹbọ.
Kìí ṣẹbọ. Ẹ má ṣe aláìmoore tí ń bá lọ tán orí Ọlọ́run tó ṣe fún yín, tí ẹnì kọ̀ọ̀kan yín wọ́n máa wá bẹ́ra wọn, wọ́n máa bẹ́ ẹnì kọ̀ọ̀kan ní ìdá.
Ẹ máa gẹ̀gùn dera yín.
Ẹ máa gàgùn nira yín pé ah, n bá ti parí ẹ̀ ń bẹ lórí ni ọ̀tá mi ni. Ànábì ni ẹ má ṣe bẹ́ẹ̀ ọgbọ́.
Kí mùsùlùmí má sọ mùsùlùmí ẹgbẹ́ dọ̀tá.
Kọ́má sọ ẹgbẹ́ dọ̀tá. Àná Muhammad sọ kó tó lọ, àmọ́ ń gbà àná Muhammad lọ tán káì ìjọ táwọn dìde.
Nǹkan ṣe Islam.
Ó ti bá àwọn Muawiya láti Sham, àwọn ará Sham ní Muawiya gbé dìde, torí Sham lòún wà. Ali ń bẹ ní Iraq ní Kufa, Sayyidina Ali ń bẹ lòún wà. Muawiya wa kó àwọn ọmọ ogun 130,000, 130,000 náà ló gbé ló kó àwọn battalion.
Àwọn jùnúdún.
Àwọn jùnú gbogbo wọn sì ní mùsùlùmí ni wọn. Gbogbo àwọn jùyúṣì yẹn kò sí kèfèrí nínú wọn, mùsùlùmí gbogbo wọn. Sayyidina Ali òun kó 135.
135,000.
Láti Iraq, láti Kufa òun kó wa làwọn òun ló bí wákà sọfẹ́ìn sọ́fù ti Muawiya títí àwọn méjèèjì wá pàdé.
Ó ti yé.
Naam.
Wọ́n bẹ̀rẹ̀ sí í jà lórí ọ̀rọ̀ kìláfà. Nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀, Kọ́sìm, ọmọ ogun tó kú ní wákà Sọfẹ́yìn, 70,000 ní ọmọ tó kú ogun, ọmọ ogun tó kú.
Allahu Akbar.
Ó ti báwọn wọn náà lọ lè ṣe mọ̀rọ́jà padà kọ́ lọ lè wò.
Ọmọ ogun.
70,000 lọmọ ogun tó kú ní wákà Sọfẹ́yìn. 70,000 tó ọmọ ogun tó kú yìí, lọ́dọ̀ Muawiya 45,000 yẹn ló kú, lọ́dọ̀ Sayyidina Ali 25,000 yẹn ló kú.
Jẹ́ 70.
Ọjọ́ 70. Ó ti yé.
Naam.
Níbi ogun yẹn ni wọ́n ti pa Ammaru bunu Yasir, tá nàbí ń sọ fún Ammaru pé tẹ̀tuluka alfi'atul baghiya.
Fi'atul Baghiya.
Ó ti yé báwọn. Tá nàbí sọ fún yìí pé fi'atul baghiya ní ó pa ìwọ, àwọn ikọ̀ tí wọ́n gbẹ́rù gbọ́n rí.
Tí wọ́n gbẹ́rù
Ó ti yé báwọn, àwọn ní ó pa ọ́ lógun yẹn ni Ammaru kú. Ammaru ni léyìí tó fi ẹ̀mí rẹ̀ tó tí ó jẹ ìyà fún Islam. Wọ́n lù ú nítorí Islam, wọ́n ṣe é léṣe nítorí Islam, ó padà bá ogun Islam lọ. Ogun tó wá bá lọ ni àti Subair àti Tọ́láhà àti Ammar.
Ammar bin Yasir.
Gbogbo àwọn tá a wí yìí, Kọ́sìm, tí wọ́n kú láwọn ogun yìí, kì í jẹ́ pé ogun Islam ni wọ́n kú sí o.
Kì í ṣogun Islam.
Ogun Islam kọ́ ni wọ́n kú sí o.
Naam. Kì í ṣogun Islam.
Àwọn tó kú ní Sọfẹ́yìn àtàwọn tó kú ní wákẹ́ Ajamal, gbogbo wọn ni kì í ṣogun Islam kọ́ ni wọ́n, Islam kọ́ ni wọ́n kú fún.
Allahu Akbar.
Ìtí wọ́n ń pè pé èèyàn kú sójú ọ̀nà Islam, èèyàn kú sógun Islam, òun ni kí mùsùlùmí ó máa bá kèfèrí jà. Àmọ́ mùsùlùmí àti mùsùlùmí ń jà, wọ́n ń bára wọn jà, kì í ṣe ogun Islam ni wọ́n kú sí yẹn. Ṣé ọ̀ ń gbọ́ mi yé?
Masha Allah, Masha Allah. Kì í ṣogun Islam náà kú sí.
Wọ́n á bí Sayyidina Ali.
Aramallahu.
Torí àwọn tó bá nàbì jagun Badar, gasuwa Badr, àwọn tó bá nàbì jà tí wọ́n sì wà nínú wákẹ́ asọ̀fẹ́ nìyí, àwọn 100 sọ̀hábà ni tó yẹ kí wọ́n dúró tán níbi ogun Badar.
100, táwọn náà sì jagun Badar.
Táwọn náà jagun Badar pẹ̀lú ànábì, tá ànábì ń sọ wípé gbogbo ẹni ó jagun Badar yìí wọ́n ní wọ́n náà.
Ti dọ́mọ àlìjẹ́nnà.
Ọ̀dọ̀ àlìjẹ́nà. Sayyidina Ali wa ń sọ ń gbà wọn bí Ali wípé àwọn tó kú sí ogun yìí àtàwọn mùsùlùmí tó kú sí Jamal àtàwọn tó kú sílẹ̀ yìí, bóun ni màsúrù wọn? Wọn bí Sayyidina Ali. Sayyidina Ali ní gbogbo ẹni ó kú sí Jamal àti ẹni ó kú Sọfẹ́yìn, Sayyidina Ali ní ó ní gbogbo wọn ọmọ àlìjẹ́nà, àtẹni wọn pa àtẹni wọn pààyàn, ọmọ àlìjẹ́nà gbogbo wọn. Èyí ṣe tá lè fi wí bẹ́ẹ̀? Ntọ́jẹ́ ká lè wí bẹ́ẹ̀ ni wípé ànábì ti kú.
Sallallahu alayhi wa sallam.
Ànábì dẹ̀ ti síìlì àwọn sàhábà rẹ̀.
Ó ti parí àlìjẹ́nnà wọn.
Ó ti parí àlìjẹ́nà àwọn kó tó lọ.
Ayakumullah, ànábì ti parí àlìjẹ́nnà wọn pé kò sí
Ó ti síìlì àlìjẹ́nà àwọn sàhábà pé kò sí nǹkan tí wọ́n lè ṣe tí ó yẹ àlìjẹ́nà wọn.
Tó lè yẹ àlìjẹ́nnà yẹn.
Ìwà máa jà Láàrin ara wọn ni Sayyidina Ali ó sọ wípé tòun ti ìjà tí Wọ́n ń jà láàrin ara wọn ni náà, ọlọ́mọ àlìjẹ́nà ni gbogbo wọn.
lẹ́yìn ànábì. wọ́n ń jà yẹn náà. Masha
Mọ kà á débẹ̀ ni o, ọgbọ́.
Àgbọ́yé.
Mọ kà á débẹ̀ ni o.
Débẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ẹlòmíì lè rí nǹkan mi nǹkan yàtọ̀ fún tèmi o. Àmọ́ bí mi ti kàánu wípé Sayyidina Ali ní àtẹnu wọn pa sí Jamal àti Sọfẹ́ni, àtẹni wọn pààyàn, ó ti bá wọn Inú gbogbo àwọn sàhábà ni ọmọ àlìjẹ́nà ni wọn.
Àlìjánnà ni wọ́n.
Sàhábì àti sàhábì lọ́jà tòun ti bẹ́ẹ̀ wọn ará àlìjẹ́nà yìí. Irú hasu tí wọ́n níwọ̀n, lọ́ọ̀kì tí wọ́n ní ni àwa ò ní ní báyìí.
Masha Allah.
Ọgbọ́.
Kí ló dé táwọn ò lè nírú?
Tó ọmọ yìí pé Sayyidina Ali, Abdulrahman bun Muljam, Abdulrahman bun Muljam, òun ló pa Sayyidina Ali ní wákì Nahrawan. Ọkọ òun ló pa Ali, eré irun ló pa Sayyidina Ali sí. Ọgbọ́.
Bẹ́ẹ̀.
After ọ̀rọ̀ tahkim kankan, so àwọn Khawariji jáde, àwọn Shia jáde, àwọn alùsùnà jáde, bí wọ́n ti làwọn fíráàkù ti jáde.
Lọ́tọ̀. Ibẹ̀ làwọn fíráàkù tó pọ̀ ti jáde.
Inú àwọn Khawariji yẹn tí wọ́n kú lẹ́yìn Ali pa àwọn ọba Ali ṣe mọ́, inú ẹni Abdulrahman bin Muljam, ó ti yé bá òun lọ pa Sayyidina Ali.
Òun ni àwọn fíráàkù tó jáde pọ̀.
Ó ti yé pípa Hasan ọmọ Ali, ọwọ́ wọn náà ló ti wá. Pípa Hussein, ọwọ́ wọn náà ló ti wá.
Hussein.
Tòun ti bẹ́ẹ̀, àwọn àfa àpanupọ̀ wípé gbogbo wọn sẹ́ wọn lọ́mọ àlìjẹ́nà náà ni wọn.
Allahu Akbar.
Ó ti yé.
Naam.
Ẹ̀hẹ́n, àmì yìí wọn kọ́ làwa fẹ́ lò ọ ẹ́.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ibẹ̀ wọn kọ́ là ń lọ. Ẹnu ń tá a fẹ́ yọ ń bẹ̀ ká lọ lè mà wípé irú tí ń ṣẹlẹ̀ ní markazi yìí, ó ṣẹlẹ̀ lẹ́yìn Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tó jásí pé ńgbà tí Anabi Muhammad lọ tán, lérí ọ̀rọ̀ khilafa iná ni awalu khilaf Tọkọ ṣẹlẹ̀ Anabi Muhammad lérí ọ̀rọ̀ ta ni ó jẹ́ khalifa.
tó kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ànábì.
So irú ẹ̀ náà lọ kọ́kọ́ wá ṣẹlẹ̀ Lẹ́yìn Sheikh Adam.
Rahimahullah.
Pé ta ni ó jẹ́ khalifa Sheikh Adam? Òun là kọ́kọ́
wàhálà.
Alkhilaf wal ikhtilaf tó ṣẹlẹ̀. So eré wàhálà ọ̀hún náà wá ní àwa wà láti gbà ń fa ó fi dùn ní. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Sheikh Ahmad ibi ayé ni tóbi púpọ̀. Báyé ni ọba tóbi ni kò ní rí bẹ́ẹ̀. Àyè mi ò rí bẹ́ẹ̀ máa ọ̀gbọ́.
Masha Allah.
Àyè mi ò rí bẹ́ẹ̀ máa kọ́dà ní gbogbo tí ń jẹ́ fòrú Markaz, ó ti bá wọn kò séyìí tó rí bẹ́ẹ̀.
Masha Allah.
Torí pé ibẹ̀ ni gángan tó jẹ́ pé ibẹ̀ ni Aso Rock gbogbo tí ń jẹ́ barakis pátá, kò sí sẹ́ni, kò sí wọ́n á fa wàhálà l'Aso Rock ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá Aso Rock Nàìjíríà náà.
Ó ti rí nù.
Ah. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ti àwọn state ṣe rí bẹ́ẹ̀ lẹ́nu pé tó àwọn rí ni fìtínà tí wọ́n ń fà lọ́hùn-ún ju èyí tó ń fa state lọ.
Kí náà federal máa ń lágbára.
Fìtínà federal máa lágbára torí pé Markaz ní jẹ́ federal.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Òun ló fà á ní ìbéèrè àkọ́kọ́ pé kí ló fà á fífi rí bẹ́ẹ̀.
Kí ló fà á?
Ìbéèrè tí mo fẹ́ kọ́ ọmọ gangan gẹ́gẹ́ bí béèrè rẹ nu gbà ẹ ṣe tó fi jẹ́ pé wàhálà Markaz wa pọ̀ báyìí, ẹ Markaz ń bá Markaz jà, àwọn kìnnì kan wọ́n ń bá mudiru jà, ẹlòmíì ń bú mudiru, ẹlòmíì ń ṣe nǹkan kan. Gbogbo àwọn Markaz tó jẹ́ furu tó bá rí tí wọ́n bá ń hàtàkì bàbá àbí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ọ̀dà bá ń fẹnu gún bàbá, ọ̀gbọ́, ẹ yóò rí bẹ́ẹ̀ torí bó ti rí lẹ́yìn òun sí Ọlọ́run nánu tọ́já sí pé ìdílé ànábì tí ń jẹ́ fámìlì rẹ̀ wọ́n láwọn ọ̀fẹ́ rí má.
Allahu Akbar.
Ní wọ́n láwọn ọ̀fẹ́ rí Ali, àwọn ọ̀fẹ́ rí Hasan, àwọn ọ̀fẹ́ rí Hussein.
Masha Allah.
Àmárùn tí wọ́n ṣe fáwọn ni wọ́n fẹ́ ṣe é fún Sheikh Adamu náà lẹ́yìn wọn yìí náà, àmọ́ Ọlọ́run ò gbà fún wọn, kò sì ní gbà. Kò sí èyí wọn ni wípé a máa rírú ẹ̀ gẹ́gẹ́ bí àyè tí Ibẹ̀ yẹn jẹ́ àti bàbá gbé kalẹ̀.
ibẹ̀ yẹn jẹ́.
Náà sọ wá rí nǹkan kan ni mo fẹ́ kí ọlọ́lẹ̀ mà. Òun ni wípé Markaz pọ̀ káàkiri ayé, àwọn marakisu ti wà láwọn alẹ́ kéwú Ẹgbẹ́ Markaz ni Markaz gbá, Markaz àwọ, Markaz kínní.
káàkiri.
Àmọ́ gbogbo ẹ ti wá wà nínà, a máa rí àwọn ọmọ tí ń bẹ ń bẹ, àwọn ni wọ́n máa júwe bó ni àwọn tó lò bẹ̀ lánàá tí wọ́n kú ń bẹ̀ ti rí. Yọ sábà máa júwe bẹ́ẹ̀ pé báwo làwọn tí wọ́n lò ó lánàá, báwo ni wọ́n ti rí.
báwo náà ti rí,
Yọ sábà máa Júwe bẹ́ẹ̀.
júwe.
Omi náà ń bẹ tó yẹ pé àwọn tí ń lò lánàá dá o, táwọn tí ń lò lónìí tí wọ́n fẹ́ táwọn náà tún fẹ́ gbé ẹsẹ̀ kú òǹbi tàná o. Ṣé o ti get?
Àgbọ́yé.
Àmọ́ ọ̀pọ̀ rẹ̀ àwọn tí ń lò ó lánàá bóun ni wọ́n ti rí, yọ́ọ́ máa júwe, yọ́ọ́ máa tẹ̀ lára àwọn tí wọ́n ń lò lónìí àtàwọn tí wọ́n jáde ń bẹ̀. Kayfa ma yakunu limurabbi yakunu limurabba. Ṣé o ti get?
Naam.
Naam. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀, Kọ́sìm?
Naam.
Àlàyé lélẹ́yìí tí a ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Torí wípé mo ti sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ọ̀rọ̀ náà kò tó wọn tá a lọ Àdábẹ́.
àdábẹ́.
Bàbá wa àgbà ọlọ́mọṣá àjárí bàbá pé bàbá Mudiru sì ni wípé anybody tí ó bá bú mi ń bẹ̀ wọn àbọ̀ sọ̀rọ̀ sí mi, ẹ má dá wọn lóhùn o. Ẹ fún wọn lẹ́ o.
Àbádẹ Tẹ́ńdà lẹ́tà yẹn sí gbogbo ayé.
Ẹ tẹ́lẹ̀ pé ẹ má dá ẹnì kankan lóhùn o. O ti bá wọn, ẹ má dá ẹnì kankan lóhùn o. Èyí ń bẹ ní Lẹ́mìí tiwa ó jẹ́ kíkiní yẹn bó ti le tóun ngbà tó dọ́dọ̀ wa díyàwó ọkàn Ọlọlẹ̀ pẹ̀lú gbólóhùn tí bàbá ti sọ.
ẹ̀mí wa. Ó sọ̀kalẹ̀. Alágége ti fi tẹ̀lé.
Láti fi tẹ̀lé o ti yé. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, á máa jẹ́ kí àwọn èèyàn máa rírì àwọn ọmọ Markaz àti àwọn àyè kọ̀ọ̀kan tá a ní tọ́já sí wípé àyè náà pẹ̀lú àwọn ohun tí àyè náà mú jáde wá, gbogbo ohun tí ń mú jáde, tútí ukulaha kulla hini bi idni rabbiha. A gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀. Ó ti wá àwọn shajaratun tayyiba, àwọn àṣìjárun bá a pè ń ṣajaratu náà bákan náà ni, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bá a pè ń ṣajarat bákan náà ni.
Bákan ni.
Bá a sì pè ní àṣìjár bákan náà ni.
Àṣìjár.
Àwọn àṣìjárù tayyiba àtàwọn àṣìjárun khabiza méjèèjì náà lọ́lọ́run ròyìn àwọn Al-Qur'ani. O ti bá wọn kalimatan tayyiba ka shajaratin tayyiba aslu fi sama Sábìtun wa fari'uha.
Aslu sábitun. Fi sama.
Àwọn aslu sábìtù ní Markaz, gbogbo fáríwù tó bá ti dúró pẹ̀lú Markaz, tó dúró pẹ̀lú bàbá mudiru yìí, wa fari'uha fi sama, ọmọ àrí wọn bẹ́ẹ̀.
Ó ti yé.
Náà, masha
Àmọ́ èyí tí ó bá ti dúró, kashajaratin khabisa Ijtusat min fawqil ardi ma laha min qarar.
Khabisa. Qararin. Ọlọ́run ti yanjú ẹ̀.
Ọlọ́run ti yanjú èyí o, tí yóò sí wàhálà.
Ọlọ́run ní fáríhùn kan fi sàmà.
Fi sàmà.
Ọlọ́run ní ìkan màláha
min qarar. Àwọn fáriwù tọ́ ha, àwọn fùrúù tọ́jẹ́ pé fi sàmà, Tọ́jẹ́ pé lẹ́bù wọn òkè ni láàmà bá wọn.
sàmà. Òkè ni wọ́n lọ connect.
Òkè ni wọ́n lọ kọ̀nẹ́tì mọ́ markas. Ó ti yé báwọn. Àwálù èyí tí ìkọ̀kọ̀ dákọ̀ fún ọ tó jẹ́ pé àwálù náà ní sì ń jẹ́ látànádò ní kọ́dà nínú ẹ̀mí baba mudiru, àwálù ni òun ni markas ti wà lágodi.
Lágodi.
Lókè Agodi.
Markazu Ta'limi
Arabi al-Islami Agodi.
Agodi.
Tí ń jẹ́ ọmọ fún markasu tàlímì al-Arabi al-Islami Agége.
Al-Islami Agége.
Wọ́n náà nǹkan Agége, Agodi.
Jìnnà sùn ni ó kà jẹ́ gẹ́rù táwọn ọ̀dọ́ àwọn Agége, Agodi.
Ẹ̀wọ̀n gan. Agodi, Agége, Agodi.
Agodi.
Markaz tàlímì al-Arabi al-Islami kanáà ni baba Sheikh Yahya ni dédé photocopy ń tá àfa mi gbé kalẹ̀ mọ photocopy ẹ̀.
Masha Allah.
Wọ́n sì gbé kalẹ̀ bẹ́ẹ̀ lọ́fà tó jásí pé o gbọ́dọ̀ rí ọmọ kan. Èmi máa sọ pé ọmọ kan ò ní kéwú lágodi ń bẹ̀ ni. Agodi ò produce rẹ̀ ń jọ́ tí Agodi tí ń 60 lọ báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Láìpẹ́ yìí 60 rẹ̀.
A ṣe láìpẹ́ yìí.
Agodi ò ṣe 60 láìpẹ́ yìí. Tí fi wọ́n ń ṣe 60 lọ yìí náà, kò wá produce kàńdà kan.
Pẹ̀lú ògo Ọlọ́run. Rí ọ̀ lè rí.
Kò produce Kanaan wala Qabil.
Kò sí. Masha Allah.
Kò produce ẹ̀. Wúbù tí Agodi fi ń produce ọmọ ẹ̀ njọ títí ń produce wúbù yẹn ọ̀jẹ̀ra.
Masha Ntọ́ tuntun sí ni.
Kò sábúrú mbẹ ọmọ dẹ́sàlẹ̀ ẹsẹ̀ ń tuntun sí ni. Lèmi náà fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, irú ntọ́ produce nù la wa yìí.
Alhamdulillah.
Ọba yẹ pé Agodi bá produce irú àwa yìí táwa sì mọ́lé bàbá bàbá wa.
Àmọ́ family
Táàsì mọ́ family house bẹ́ẹ̀ ló sì bá òkè Agodi bẹ́ẹ̀ wọ́n náà lọ lè ṣe tìbárù wọn.
Lọ wò ó, lọ text wọn bẹ́ẹ̀.
Lọ́tẹ̀sí wọn wo ọba wọn bẹ́ẹ̀ ni pé gbogbo ntí gbogbo ẹ̀yin ọmọ Agodi láwọn tá à ń jọ́ máa ṣe wù Yahaya ọ̀gbọ́n làwọn máa fi ń kọrin pé Yahaya tí í ṣe èso re, Yahaya tí í ṣe èso re, èso Yahaya kò má má bàjẹ́, Yahaya tí í ṣe èso.
Ọba, ọba.
Bàbá Sheikh Yahaya, gbogbo bí ẹ bá wà, ẹ máa bẹ pẹ̀lú àánú, torí bí ẹ dì í sí pẹ̀lú àfa yín.
Ẹ polówó sí Ádámù fún
Ẹ polówó sí Ádámù fún gbogbo àwa tá à ń jọ́ máa kéwìn lọ́nà tó dáa.
Masha Allah.
Asluha sábìtún
wà fari'uha fi sàmà, Agodi là kọ́kọ́.
Táwọn èèyàn ń tẹ̀lé wa báyìí, ẹ máa tẹ lọ́ọ̀bà láìpẹ́ o.
Ẹ mọ̀ jẹ́ à ń gé o.
Ó ti wá inú ń bí wọn lọ́wọ́ o. Gbogbo báyà ti ń sọ yìí nínú ń bí wọn. Ọgbọ́.
Àgbóyè bàbá.
Ọmọ gbọ́ àwọn olórin tó máa ń kọrin, àwọn onírìn ẹ̀kọ́, àwọn ní kò dùn mẹ́ni inú ń bí, kò dùn mẹ́ni inú ń bí, gbogbo bí a ti ń ṣe kò dùn mẹ́ni. Wọ́n wá pé kò dùn, kò dùn, kò dùn mẹ́ni inú ń bí ọ̀rẹ́ wa.
Kò lè dùn mọ́ yín, ẹ̀sìn ní dùn tẹ̀ fi kú.
Masha Allah.
Lákùúwá táyé làbílà.
Torí bàbá ń sọ pé iṣẹ́ lóògùn sẹ́, Ọlọ́run bá wa ṣàánú Saheed Òṣùpá. Ayé Òṣùpá ò ní bàjẹ́ láyé bí ọba wà.
Allahumma àmín. Àmín.
Òṣùpá ní bàbá ń pé iṣẹ́ lóògùn sẹ́, ọ̀lẹ́ òròhùn là ń bá wí.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ròyìn olówó, ẹ ti bú tálíkà.
Ọtí bùtálíkà bọ́ọ̀ bá ti ń ròyìn èèyàn rí, èèyàn bó sì máa ní bóun tó ń wá wá rí báyìí.
Masha Allah.
Asluha dhabitu, Agodi, wà fari'uha Torí pé kalimatun tayyiba kashajaratin Iná àlọ́jáde mẹ́.
fi sàmà. tayyiba. Òun l'Agodi.
Ẹlẹ́ẹ̀kejì, Darul Ulum Lijabahati ulama wal ahimma.
Naam. Lijabahati Nísàlẹ̀ kòtò.
Nísàlẹ̀ kòtò, Darul Ulum. Darul Ulum yẹn, asluha thabitun wa far'uha fi sama.
Masha Allah.
Torí gbogbo ntí ń produce jáde tí Darul Ulum ń produce, ó ti bá munsu an usisa.
Masha Allah. Almost 70 years báyìí.
Munsu an uzisat, munsu an Yọ tí wọ́n ti dálẹ̀, ó ti bá close to
Ó sì sátì. 70 báyìí.
60 lọ́sẹ̀ dá o.
Ẹ̀ àti lé 60.
Tọ́.
Ẹ̀ àti lé 60.
Ẹ̀hẹ́n, ọ̀dà mẹ́nu lé.
Almost 70 lọ́nà òyìnbó.
Darul Ulum ó produce àwọn àṣìjárun tayyiba, asluhum sábìtún wa far'uhum fi sama.
Àwọn jahabiza náà.
Àwọn jahabiza nù, àwọn àbá tó yẹ pé gbogbo wọn wọ́n padà, òǹkálùkù wọn ń ṣiṣẹ́ sin ilé bàbá bàbá wọn.
Tí wọ́n ti lọ. Tó jẹ́ pé tán bá ń vote, tán bá ń dìgbò, mọ́ríkàsì ni wọ́n ń dìgbò fún.
Markaz wọn tẹ̀ fún báyìí.
Mọ́ríkàsì wọ́n ń tẹ̀ fún lódìdí complete.
Bàbá markaz ọ̀hún, Darul Ulum ọ̀hún, bàbá Sheikh Adam.
Rahimahullah.
Nígbà tí bàbá fẹ́ yanjú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí Darul Ulum kó ní sọ̀fáwù dáadáa, kó sì tún ní progress sí dáadáa, Agbọ́nú tán kí baba Sheikh Adamu ti Darul Ulum rí.
Masha Allah.
Agbọ́nú tán bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe wá ti Darul Ulum náà, ẹni ọ gbogbo ẹni tí béèrè kọ́kọ́rọ́ bàbá ẹ fún wa ká sí.
Ẹja sí.
Bàbá ẹ dákun ẹjá sí. Bàbá òfẹ́ nìkan àgbà tí bàbá ìmáàmù àgbà tòní dé.
Adamallahu hayatal.
Ẹ dákẹ́ bá ṣe séwù fún wa séwù séwù. Wallahu ya'simuka la takhafu daraka wala takhsha wala hawla.
Wala quwwata illa billah.
Ọlọ́run má fi nǹkan kan sí bàbá ìmáàmù àgbà.
Ìmáàmù téèyàn bá rí, téèyàn bá jẹ́ ìmáàmù léyàn, ìmáàmù sì mọ̀ wùyàn.
Ló sì máa wùyàn. Wọ́n dà bàbá wa Sheikh Adamu jọ́ táwọn bàbá wa ìmáàmù dé ọ̀dọ̀ bàbá wa Sheikh Adamu tí wọ́n lè gba kọ́kọ́rọ́ òní bò bàbá ṣe béèrè.
Bó wọn ṣe béèrè bàbá.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Torí pé ẹ̀mí bàbá ìmáàmù àgbà pẹ̀lú Sheikh Adam kìíní yẹn ọmọ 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 bàbá wa ìmáàmù àgbà ìmáà wò pé èèyàn nífẹ̀ẹ́ Sheikh Adam láyé pé àwa yìí à ń pa nífẹ̀ẹ́ Sheikh Adam dáadáa. Ìgbà tún dọ́dọ̀ bàbá wa àgbà, bàbá ìmáàmù àgbà ń gbogbo Ìlọrin tá a débi àní a lè bá àwọn eléyìí nínú fẹ́ Sheikh Adam ibi Sheikh Adam jòkó sínú ẹ̀mí wọn. Bàbá ní bàbá Sheikh Adam la masila lahu indi. Bàbá máa ń wí bìmílẹ̀ ilfam ní gbogbo àyè.
Kò sẹ́ni táwọn lè fi jọ́, kò sẹ́ni táwọn lè fi wé lọ́dọ̀ àwọn.
Bàbá ní bàbá ní Bàbá ní Sheikh Adam, bàbá ní wọn ò láfiwé lọ́dọ̀ mi.
Allahu akbar.
Ẹ gbọ́. Bàbá ní wọn ò láfiwé lọ́dọ̀ mi.
Masha Allah. Wọn ò láfijọ́ lọ́dọ̀ mi.
Wọn ò sì láfijọ́.
Allahu akbar.
Bàbá wa rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, Kọ́sìm.
Naam.
Mo kọsẹ̀ bá bàbá wa ìmáàmù àgbà.
Adamallahu hayatahu.
Bí ẹ̀mẹ́ta èmi tí máa gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run wálé mìíràn ọjà àbúbá wọn bẹ́ẹ̀.
Alhamdulillah.
Bí ẹ̀mẹ́ta tọ́ba ti kí iṣẹ́ àyè tán báyìí.
Naam.
Àwọn ọmọ kí wọ́n wá jókòó báyìí bàbá.
Allah.
Wọ́n ẹsẹ̀ wá sí àdúrà Sheikh Adam every day.
Lójoojúmọ́.
Lójoojúmọ́.
Lọ́tọ̀.
Lọ́tọ̀, ọgbọ́.
Naam.
Wọ́n ṣe àdúrà Sheikh Adam, wọ́n dà sí lọ́tọ̀ every day. Ìjọ wọn tí wá ń ṣe ó ti yé báwọn.
Naam.
Bóyá ká máa wí pé ká máa pé látìgbà tí bàbá Sheikh Adam ti kú
Allahu akbar.
Ni bàbá ti ń ṣe. Ẹrú Ọlọ́run kan wá sọ fún mi pé òun ò rí ọjọ́ kan tọ́já, kódà bí bàbá bá travel, àwọn ọmọ ti mọ̀ pé túláàsì wọn gbọ́dọ̀ ṣe.
Wọ́n ti mọ̀ ń lásìmí.
Tábà wá parí gbogbo àdúrà Sheikh Adam tán, wọ́n wá ṣe wọ́n wà ní ká ṣe Salatul Fatih. Bọ́ ọba lè bá bàbá, kódà kó gbé mílíọ̀nù lọ, ó jòkó láàrin 30 ṣẹ́jú ni tí wọ́n parí iṣẹ́ Sheikh Adam tán.
Tán ná.
Wọ́n tó wá dá Ọlọ́run pé tọ́ bisimilayi kí ló bá wá. Wọ́n wà ní salatu ńgbà wọn bá parí gbogbo, wọn wà fi kútùbà kúnlẹ̀ Salatul Fatih, Fatiha méjì, Ayatul Kursi, Salatul Fatih tunjina.
Allahu akbar.
Bí bàbá ti ń senu ẹ̀mẹ́ẹ̀tẹ̀ tatọ́lọ̀ ní jáàmù wọn tí èsì ìṣèjọ́ kan náà tí bàbá ó sì máa pa ń bọ̀.
Masha Allah.
Ọgbọ́ là ń bá wọn táwa náà ń bá wọn ṣe.
Bẹ́ẹ̀.
Mo ní ah bàbá láàmà sí ilẹ̀ làwù ìndà wúlò tọ́.
Allahu akbar.
Sá àwọn aláṣẹ èyí ni ọ̀dà mo tún fi yín wọn náà ta lẹni tó ní irú nǹkan bá ní fún bàbá wa Sheikh Adam.
Tó ládùn àti ṣe fún wọn lásìmí.
Àwa bá wọn bẹ́ẹ̀ ọ gbọ́kọ́sí.
Ọyẹ bàbá.
Mo padà wá ronú wípé abájọ Sheikh Adam wo wájú, wọ́n wo ẹ̀yìn, wọ́n wo ọ̀tún, wọ́n wo sí, wọ́n wo sàásù, wọ́n wo sàá, la ilaha illallah. Bàbá wa ìmáàmù àgbà wa ní Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Bàbá wa Sheikh Adam wa ń sọ fún wa yìí pé ah, ìmáàmù wa ní Ìlọrin.
Masha Allah.
Wọ́n wá ń bi ọ̀kan nínú àwọn àgbàlagbà tó jókòó tí wọ́n pé níjọ́ tẹ̀ sí ń jẹ ìmáàmù èyí ẹ̀ nírú ìmáàmù yìí rí?
Tẹ̀ nírú Masha Allah.
Wọ́n fi ń bá wọn sáwàdà. Abatọ̀ wọn náà wá dé a bẹ́ẹ̀ ni lóòótọ́, àmọ́ tẹ́mi náà béèrè ni pé níjọ́ ẹ̀yin náà ti ń jẹ ìmáàmù ńlọrin, èyí ẹ̀ nírú èyí rí?
Allahu akbar.
Ní bàbá ìmáàmù àgbà yìí.
Wallahu hayatahu.
Bàbá náà wá ní Sheikh Adamu wa ní ìwọ mo gbé e fún. Àwọn náà wá fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́.
Masha Allah.
Èyí ṣe tó fi rí bẹ́ẹ̀, torí wípé wọ́n mọ̀ wípé táwọn bá lọ tán, ọ̀gbọ́, táwọn bá lọ tán, inú ẹni tí àwọn nífọ̀kànbalẹ̀ sí
Naam. Lọ́dọ̀.
Lọ́dọ̀ ní bàbá wa ìmáàmù àgbà.
Allahu akbar. Bẹ́ẹ̀ wọ́n ti connect Dáru àti Mọ́kàz.
Kọ̀nẹ́tì.
Sọ̀fáwù yẹn ti wá.
Sọ̀fáwù yẹn ti wá.
Ó ti wá dé gáyà.
Wọ́n wá dé gáyà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti Gẹ̀ẹ́sì?
Àgbọ́yé bàbá.
Òun la fi sọ wípé Darul Ulum yẹn o ti yé báwọn inú.
Asluha
sábìtún wà fari'uha.
Fi sama.
Ó di mélòó?
Ó di méjì bàbá.
Dáru orílẹ̀, Darul Irshad wal Is'ad ti bàbá wa lórílẹ̀, ó ti yé báwọn.
Irshad ti Naam.
Asluha thabitun.
Wa far'uha fi sama.
Ẹ̀wọ̀n kan Ẹ̀wọ̀n mùdírù wa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, gbogbo ọmọ tí ń jẹ́ dáàrú orílẹ̀ látòkèdélẹ̀ ní gbogbo àyè tán bá wà, gbogbo wọn mọ̀ wípé markasi ni ọ̀rọ̀ bàbá mùdírù ni.
Sọ̀fáwù yẹn mọ́. Aláì.
Ilé bàbá bàbá àwọn nù ni.
Ọmọ family house.
Wọ́n máa ń family house, wọ́n á sì máa débẹ̀.
Dáadáa.
Torí pé àwọn tó bí wọn ti kó wọn débẹ̀.
Bàbá sì máa débẹ̀.
Bàbá sì máa débẹ̀.
Ó ti rí nù.
So ó
Àgbọ́yé bàbá ń yé.
Dèpé bàbá wa gba orílẹ̀ tàná.
Rahimahullah.
Bàbá náà lè pe bàbá mudiru. Mo gbọ́ lẹ́nu bàbá, mo gbọ́ lẹ́nu bàbá mudiru tòní lórílẹ̀, Sheikh Ibrahim Muhammad Sa'id Hafizahullah wàrà, ọlọ́mọba wa sàlékún dáadáa wọn.
Muhammad Sa'id. Ọláwùmí. Àmín.
Wọ́n gbọ́ wọ́n ní bàbá tó bí àwọn, wọ́n ní wọ́n èé lè pe bàbá mudiru.
Allahu akbar.
Tí nǹkan kan bá dé táwọn ní ẹ pé wọ́n ní à kí n pa àfáà mi lérí fóònù.
Allah.
À èyí lè bá àfáà mi lé ní kí n pa àfáà mi lérí fóònù.
Allahu akbar.
Ọ̀rọ̀ wúrọ̀ ń sọ ni ọ̀gbọ́.
Allahu akbar.
Wọn kọ́ da njọ́ tó rẹ̀ wọ́n táwọn ní ẹ pé bàbá wọn ní à èyí lè pe wọ́n. Àrífín ni kí n pe àfáà mi lérí fóònù.
Fóònù. Ah ah.
La ilaha illallah Muhammadu rasulullah.
Muhammadu
Ẹ wo asọ̀fà fi muntaha.
Ẹ wo tẹkirimu pátápátá fàfáyàn.
So etiquette.
Masha Allah.
Ayé wọn nù asluha dhabitun.
Wa far'uha fi sama.
Bàbá wa Agboola, bàbá Shehu Musa Agboola, ọlọmọsá jáde wọn pẹ̀lú ọyíṣu nàkọ́ba àti Lagos State.
Adamallahu hayata.
Ilé kéwu Darul Falah tí ń bẹ lámùkòkò ní ti bàbá Agboola ní asluha dhabitun wa far'uha fi sama. Wọ́n connect bẹ́ẹ̀.
Kándídéètì babalágége ni wọn.
Iná ni wọn gbogbo ọmọ kéwu wọn sì rè, wọn da ojú wọn kọ àyè ni wípé àyè àfa àwọn rè, ilé bàbá bàbá yín rè o.
Bẹ́ẹ̀ni.
Kódà bàbá náà ṣe nǹkan kan tí n fẹ́ rò wípé àfa kan ṣerú rẹ̀ nínú àgbà àfa márkàsì má.
Allahu akbar.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ní ọ̀nà tiwọn ni ètò ń bọ̀ wá dọ̀ ẹlòmíì náà tóun náà tó ṣe nǹkan tó àfa kan ò ṣe.
Nǹkan míì.
Bàbá wa Agboola níjọ́ tí ọ̀kan nínú àwọn ọmọ tí wọ́n jáde ńbẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí tàpá sí Babalágége, tí ń tàpá sí márkàsì ni, tí ń tàpá sí Sheikh Adam. Bàbá wa ní a níjọ́ tí n ti ń bẹ̀yìn tàpá sí àfa mi rí.
Masha Allah.
Ọmọ kan wá kéwú yíyà yẹn alóhùn ọ̀ tàpá sí ilé àfa mi wa mo di sónù ọmọ náà, mo yọ kó nu ọmọ mi, ọmọ kéwú mi láyé yíyà yín tọ́ba dàl kìyàmà kò tún sínú àwọn tí ó tẹ̀lé mi.
Àfa mi.
Ọmọ kéwú náà lóhùn gbà bẹ́ẹ̀, wọ́n sì jọ sáyìn bẹ́ẹ̀.
Wọ́n jọ fi ọrùn lérí ọfà.
Ọgbọ́ ọmọ kéwú náà nítọ́ òun náà di fada, bàbá di zọ́ọ̀nù wọn, òun náà di fada. Bàbá sì ṣe bàbá ẹ wà sheikh barihun minhu, ó ti yé báwọn.
Wada'ahu. Ustaduhu.
Ustazuhu.
Wada'a ustaduhu aidan.
So èyí ń dúró báwọn. Gbogbo ntọ́ wa kù fún bàbá wa ń Darul Falah, gbogbo wọn jẹ́ ti kíni ti bàbá Alágége.
Asluha sabitun.
Wa far'uha fi sama.
Wa far'uha fi sama.
Naam, a tún wá padà wá bẹ́ẹ̀, ìmọ̀ra tún rí bàbá Sheikh Dahud Alfanla.
Bàbá wòlíì.
Bàbá wòlíì.
Bàbá wòlíì.
Ọlọmọsá jáde bàbá Sheikh Dahud pẹ́.
Allahumma amin.
Èyí máa sọ fún wa wípé násì tí wá sí tí bàbá Sheikh Adamu ṣe gbẹ̀yìn ní bàbá Sheikh Dahud tí wọ́n bẹ̀ wọ́n ti kó gbogbo wọ́n kó gbogbo eré náà, wọ́n ti bá wọn.
Bẹ́ẹ̀ni Wọ́n ti kó gbogbo Allah.
Bàbá Sheikh Dahud kí là ń pè é?
Naam.
Asluhu sábìtún wa far'uhu Fi sama.
fi sama.
Àwọn náà connect bẹ́ẹ̀.
Wọ́n connect máa fa wọn.
Kò sí gbogbo nǹkan tí n bá lọ́nu markasi ni àbí tí bàbá ọba ń sí Nàìjíríà ló kù.
Allah.
Kódà bí wọ́n bẹ́ẹ̀ lọ ni wọ́n lè kó lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn.
Naam.
So connection yẹn, àwọn náà dájú àwọn ọmọ kan pé ibi tí Ibi àti Ibi àti ṣe ríire ni.
Ó connect. Mo ti kéré. ríire ni.
Ṣé ọ̀ ń tẹ̀lé mi kọ́ sí?
Àgbọ́yé bàbá, mò ń ká lọ báyìí.
Markasi ń bẹ lẹ́jìgbò, bàbá lẹ́jìgbò.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ wọ́n tún donate owó ń jò ní bàbá Sehu Dawud náà tún donate.
Bẹ́ẹ̀ni.
Bàbá Agboola náà donate, bàbá lẹ́jìgbò náà tún donate. Markasi Èjìgbò ni Aslu sábì aslu àbábìtún.
Markasi Èjìgbò. Wa far'uha fi sama.
Bàbá Mudiru débẹ̀, wọ́n sàdú bàbá Mudiru débẹ̀ tó bára kà wọ́n sí.
Masha Allah.
Torí wọn ò fi àyè náà lẹ̀, wọ́n sì kọjú àwọn ọmọ kéwu wọn síbẹ̀ wípé ilé wa náà níbi àti dé ni o, family house wa rè o.
Masha Allah. Asluha thabitun.
Wa far'uha fi sama.
Wa far'uha fi sama.
Naam, àtúwà padà káwá lọ Kánò bẹ́ẹ̀.
Naam.
Bàbá wa gbà Ìmáàmù Daril Hijra, Wasirul Markaz, Maulana Sheikh Adam Yahya Alfulani Al-Ilori.
Wazirul Markaz.
Wazirul Markaz. Gbogbo ntí bàbá náà tó ń produce ní Kánò lọ́dọ̀ àwọn Haúsá, kọ́dà tá ọmọ Haúsá ti ń kéwú ní Daril Hijra.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Haúsá ti ń kéwú bẹ́ẹ̀, ọmọ Haúsá wọn gbà wọn bá ń bí pé bó ń lé bàbá bàbá rẹ àní Markaz Agége náà ni. Wọ́n dájú àwọn ọmọ wọn kọ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn ọmọ wọn sì máa bẹ́ẹ̀.
Naam.
Ẹ wá wá sí yàyín lọ́dọ̀ Nahadọ̀.
Ilé kéwà fáwa.
Sheikh Abdul Fattah Yasin.
Yasin.
Sheikh Abdul Fattah Yasin, ẹ̀mí rẹ̀ tán lérí ìfẹ́ Sheikh Adam, ẹ̀mí rẹ̀ tán lérí ìfẹ́ Mudirul Markaz.
Masha Allah.
Iná lọ tán sí.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́.
Naam.
Lérí ìfẹ́ Ọlọ́run, lérí ìfẹ́ Anabi, lérí ìfẹ́ Islam, lérí ìfẹ́ Al-Qur'an, dhumma ala hubbi Sheikh Adam.
Masha Allah.
Dhumma ala hubbi al-mudir.
Masha Allah.
Iná ní Sheikh Fattah Yasin ó sì kọ́ àwọn ọmọ akéwù rẹ̀ pé gbogbo ẹ̀yin ọmọ tí ń bá kọ́ láti gba Sheikh Fattah yìí ti wá kú lọ́dún 10 nísìnyí ó lé báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ tí wọ́n ń jáde ń bẹ̀ mọ̀ wípé markasi ni o, ilé bàbá bàbá wọn Bàbá mudiru yìí o, bàbá bàbá àwọn lọ́jẹ́.
Ibẹ̀ ni family house àwọn. Masha Allah.
Ṣé ọ̀ ń tẹ̀lé?
Àgbọ́yé bàbá. Asluha thabitun.
Wa far'uha.
Wa far'uha fi sama.
Musbahu Gama.
Misbahu Dini láti Gama.
Musbahu Dini Gama.
100% loyalty ni wọ́n ní sí Baba Lágége.
100%. Ẹ̀ ṣe kò gbọ́dọ̀ lé àbí?
Loyalty.
Sá a gbọ́dọ̀ ní kó lé.
Kò tún gbọ́dọ̀ lé.
Àbá tún ló lé ọ̀rọ̀ ẹ̀kọ́ bá ṣe lé ni. Ní Gama ni.
Ní Gama ni.
Asluha dhabitun wa far'uha fi dhama.
100%
Àwọn kalimatun tayyiba iná ní ń jáde mẹ́wàá.
Masha Allah.
Débi pé àwọn dá àwọn débi wípé gbogbo àwọn tí àwọn wípé wọ́n ń fi ẹnu gún Babalágége yìí, ó ti bá wọn, kò sí ọmọ Misbahu Gama gan tí ó pàdé irú ẹni bí ẹ tí ó kì í mọ́.
Wàláì tàláì.
Ibi tí wọ́n tún lágbára dé.
Bàbá wọn sì fi lélẹ̀.
Tí wọ́n lágbára mẹ́wàá, bàbá Sheikh Adamu ló sì fi lélẹ̀ fún wa.
Masha Allah.
Ní wọ́n bá wọn látọjú ayé Sheikh Adam.
Ayakumullah.
Àwọn jìbìlà sì ti àbá.
Àwọn dọ́kítọ́rù Lukman.
Àwọn dàgádìrà naam.
Markazu Sakete.
Ní Sakete.
Sakete.
Ní Benin.
Ní Benin Republic.
Àbí ẹ̀kọ́ ni? Bàbá wa sí ti Sakete, markazu yìí ni asluha dhabitun.
Wa far'uha fi sama.
Àwọn ní àwọn ní jojúmọ́ ó wà ká máa wá sínú ọgbà yìí ní ọ̀sọ̀ọ̀sẹ̀.
Ní gbogbo ìgbà.
Àmọ́ Nàìjíríà yìí, bí wọ́n ti wa mọ́tò yàtọ̀ fún tiwa.
Wọ́n ní driving wa.
Drive wa, wọ́n máa kó wá lú ẹ̀.
Àmọ́ drive roughly.
Wọ́n máa kó wá lú ẹ̀.
Báwọn dẹ̀ ṣe rí lọ́hùn ní ẹ̀wọ̀n drive roughly.
Báwọn dẹ̀ ti àwọn drive ẹ̀hẹ́n. Àmọ́ pé gbogbo ẹ̀mí àwọn ń bẹ pẹ̀lú baba Mudiru.
100%.
Baba Mudiru náà sì mà wípé ibí yìí ní Sakete ni.
Sakete yẹn.
Káyì lọ́dọ̀ baba sí Sakete ń baba Mudiru wà wípé ibi tí ìfẹ́ Sheikh Adamu àti àwọn ibi tó wọlé sínú.
Tó jòkó sí ni.
Tó jòkó sínú ni.
Masha Wa far'uha fi sama.
Asluha dhabitun. Àbá Haruna Rashid.
Markaz
Haruna Rashid níbo ma baba alájẹ yà yìí.
Nílọrin.
Nílọrin yà yìí. Ó ti bá wọn. Àwọn ọmọ Haruna Rashid, ọmọ akéwì baba Mudiru ni.
Masha Allah.
Baba Mudiru ló kọ́ alimami Haruna Rashid.
Lódìdí.
Ọmọ kéwù baba Mudiru gẹ́gẹ́ la wọn.
Lódìdí.
Àwọn èso ọmọ kéwù sí Adama, baba Sheikh Adam, ọmọ ọmọ ni wọ́n jẹun. Baba Mudiru ló kọ́ wọn. Àwọn baba Mudiru wa ni ẹ̀yin tí mo kọ́ ń kéwù tẹ́lẹ̀ mi mo kọ́ yín, ṣebí ṣe Adamu náà ló ní mí lọ́lẹ̀ yín náà.
Masha Allah.
Inú àwọn ọmọ kéwù rẹ̀ alibarara làlùfáà wa Haruna Rashid.
Haruna Rashid.
Gbogbo àwọn ọmọ ilé kéwù tiwọn.
Haruna Rashid.
Aslu ababitun wa far'uha.
Wa far'uha.
Sàádà tí wọ́n ṣe ń jò ní gbogbo àwọn ọmọ tí wọ́n gba sàádà, wọ́n fún wọn sàádà táwọn òbí sàtìlé wọn lọ́wọ́, wọ́n ní sàtì Ilé bàbá mi lẹ́tì lọ lè gba sàtì.
Àáfàá mi ní ó fún yín. Family house lẹ́tì gbà.
Inú ẹ̀ lọ́mọ mi Abdulkadir yìí náà wà, gbogbo wọn ni wọ́n lọ. Abdulkadir yìí ó ka nǹkan níwájú bàbá.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n á dúpẹ́ ọ̀rọ̀ Ọlọ́run pé ọlọ́mọ mà dúpẹ́.
Òun tún bírèkì rẹ́kọ̀dù.
Ó tún bírèkì rẹ́kọ̀dù.
Kí ẹ gba sàtìlọ́ Babalágége Mubashara báyìí.
Alágége.
Ó bírèkì rẹ́kọ̀dù.
Kọ́dà ó tiẹ̀ ó tún ju èmi yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn lẹ́yìn ọpẹ́ kí mi ò tó gba sàtì lọ́rọ̀ àbá.
Àmọ́ báyìí lọ́fíìsì ni.
Wọ́n bá mi bẹ̀rẹ̀. Markaz Saki.
Ó àwọn Azakawi.
Bàbá wa gbà, bàbá wa Sheikh Yakub Adam Abdullah.
Hayatahu.
Sheikh Yakub Abdullah, ah, bá pè ní Sheikh Yakub Adam Abdullah Ali Ilori.
Yakub Abdullah. Ó lọ bẹ́ẹ̀.
Bàbá náà gbogbo ntí ń jẹ́ Saki, àlùfáà wa àgbà ọlọ́kọ́ nbẹ́nbẹ́.
Wàláhì bẹ́ẹ̀.
Bàbá àfa àgbà ọlọ́kọ́ ṣé wọ ọlọ́kọ́ ní Saki bí n bá ń ṣe wá sí ẹrù pé Sheikh Adam ni a apàdé lọ́dọ̀ Sheikh Mukhtar.
Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nígbà àwọn àjòkó lẹ̀ tí àlùfáà ọlọ́kọ́ ń ṣe wá sí mo àjòkó, mo ti sọnù, n wò pé ah, àbí Sheikh Adamu tó wáyé ni.
Àwọn ohun sí Ádámù gẹ́gẹ́.
Àwọn Sheikh Adamu gẹ́gẹ́ fresh.
Tó clear, tó lọ straight.
ohun tó Clear, tó lọ straight tó.
Tó gbádùn.
Àwọn mẹ́ríkàsì Saki nù.
100% loyalty.
Gbogbo tí ń jẹ́ mẹ́ríkàsì Saki.
Pátápátá, gbogbo àwọn àtìyálù wọn.
Aslu ababitun.
Wà fàrí ọ̀hà fi sàmà.
Gbogbo àwọn táwọn èèyàn Ọlọ́run ò ní fi nǹkan kan sí wọn.
Allah
Bá a bá ti rí gbogbo orú àwọn yìí bẹ́ẹ̀, èyí wọn ló fi wá lọ́kàn balẹ̀ láti máa yí pé bàbá Mudiru bàbá ò ní pọ́rọ́blẹ́mù, pé wọn ò ní pọ́rọ́blẹ́mù èèyàn.
Masha Allah.
Ń bọ̀ wá.
Ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá bẹ̀lẹ̀ kọ̀ọ̀kan.
Ibo tún ní.
Markazi Sheikh wa ní
Ń bọ̀. Markasi ilé ọba bàbá wa Soglol.
Zoglol.
Bàbá wa Soglol, Saad Soglol nílé ọba.
Bàbá Mudiru lé ọba.
Bàbá Mudiru lọ́ba.
Nílọrin.
Markasi inú lé àva Alimi.
Masha Allah.
Asulu adhabitun wà far'uha fi sama.
Wa 100%.
Gbogbo àwọn tó jáde ń bẹ, àfa ńláńlá ni wọn, gbogbo wọn sì ní baba Alágége yìí náà ni.
Bàbá ni inú ilé Ádámù gẹ́gẹ́ làwọn gbé.
Bàbá ni. Àwọn sí Adamu ló ń fún wa lóúnjẹ, àwọn náà fún ọ̀dọ́ Ọmọ Sheikh Adamu làwọn.
Inú ilé Ádámù gẹ́gẹ́. Kódà wọn ní Sáádù Sáádù wá ni bàbá wọn ń pè wọn.
Ẹ́?
Sáádù.
Kọ́ símù.
Ẹ́?
Ẹnu rẹ gbàntó ń wí.
Àfa àwọn ni wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀ mi kọ́.
Tọ́, Ọlọ́run ojú alálùbáríkà.
Àbí bàbá.
Àwọn bí tí bàbá aláyé gbà mí.
Ee.
Náà.
Markazu Ta'lim al-Arabi ti bàbá wa al-Imam Hamza.
Adamallahu hayata.
Adamallahu hayatahu, afa aminu.
Ẹ̀
O ti bá wọn. Asulu asabitu, gbogbo nǹkan wà ń bẹ̀ ni ti baba Alágége ni wà faru àfi sama, bàbá ṣe Hamza.
Naam.
Ọlọ́mọ bọ́lá wọn jẹ́.
Bàbá wa gbà ní wò ó.
Naam, bàbá wa gbà wo.
Àwọn tó lè máa wọn láwọn fẹ́ Ájò lè máa wọn láwọn fẹ́ dá sí.
Ẹni. Baba ẹ̀ ń bọ̀ wá, àbọ̀n lè má nù fẹ́ da sí ń bọ̀. Baba kódà ṣe Uzama, Sheikh Uzama.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí nǹkan báwọn.
Bàbá ní.
Bàbá wa nígbà kú.
Gbà kó.
Asulu hadhabitun wà faru àbá wa Qasim.
Àwọn ìyá
Ọlọ́mọnìkùn. Àbá wa Qasim.
Alikọ́sì mi.
Ọlọ́mọnìkùn tí àlùfáà wa gbàmì kábàrà ni.
Àwọn kéwú tó yanjú nù.
Àwọn akéwù tó yanjú nù, wọn Agodi ọmọ ṣéwù yàyà ni wọn. Asulu hadhabitun.
Wà far'uha fi sama. Àwọn ìyá látòkè àgọ́dì.
Baba Sheikh Isahaka Baboye, Dr. Isahaka Baboye, ẹ̀rí nǹkan báwọn, àwọn tí àwọn Sheikh yàyà nù.
Lódìdí.
Ah, Sheikh yàyà gbé nǹkan ọ bíúdì kan lẹ̀.
Bàbá ṣeun, wọ́n ṣeun.
Asulu hadhabitun wa far'uha fi sama. Markasi ẹdẹ.
Ẹdẹ,
Ẹ ṣeun, Ọlọ́run jọ dá fún yín.
Markasi.
Ẹ máa bá ara sí àwọn tó bá kù tó jẹ́ pé asluhum sabitun.
Àwọn Markasi. Wà far'uhum fi sama. Marukazu látẹ̀dẹ̀.
Látẹ̀dẹ̀, aslu adhabitun.
Ara wa ni wọ́n.
Ìsẹ́yìn náà, markasi Ìsẹ́yìn.
Markasi Mufti Ìsẹ́yìn.
Markasi Mufti Ìsẹ́yìn.
Mufti ti sẹ́yìn.
Aslu hadhabitun.
Wà far'uhum fi sama.
Ẹ dákun, ẹ jama, ẹ máa wo gbogbo bá a ṣe ń dákọ̀ wọn yìí.
Ẹ wo àmọ̀
Ẹ ń bá farabalẹ̀, kẹ́nìkan ṣoṣo wá sọ̀rọ̀, ó ti yé báwọn láwa pé ayọ̀ àdá.
Àmọ́ apá àdá
Tàbí pé ìtì ọ̀gẹ̀dẹ̀ a gbọ́dọ̀ tún lọ àdá pọ̀n.
Masha Allah, karamakumul karim. Marukazu sẹ́yìn.
Ẹ asulu adhabitun.
Marukazu Ẹ̀dẹ́.
Asulu hadhabitun.
Marukazu Kirun.
Markasi Kinu taba Sheikh Yunus.
Bẹ́ẹ̀ni.
Ìkírun, asulu hadhabitun wà far'uha bis sama.
Sama.
Kò sí gbogbo èyí tá à ń wí yìí, kò sí nǹkan kan tí ń jẹ́ dọ̀tí àbí nǹkan dá mẹ́.
Marukazi. Tí babalágége ni wọ́n, marukazi ń bẹ lọ́yọ̀ọ́.
Markasi Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Tí baba Akọ́ládé. Baba Akọ́ládé Ọ̀yọ́.
Bàbá wa gbà ní.
Asulu adhabitun wà far'uha. Baba Akọ́ládé Ọ̀yọ́, nínú àwọn tí Sheikh Adamu special kọ́ ni.
Lọ́tọ̀.
Lọ́tọ̀, ọmọ ọba làwọn.
Allahu Akbar.
Ẹ̀rí nǹkan, ọmọ ọba ni wọn.
Wọ́n pa ìjọba àtijọ́ papọ̀.
Wọ́n wá pa méjèèjì kọ́lé kan náà, ó wá dòun asulu hadhabitun.
Wa far'uha fi sama.
Baba wa lérò bùnbẹ nìbàdàn.
Masha Allah.
Baba wa lérò bùnbàdàn, asulu hadhabitun.
Wa far'uha fi sama.
Yà wá padà sí wo.
Masha Allah, odidi nu.
Ẹ baba wọn lè má rún bọ̀ wá, wọ́n dá sí.
Wọ́n wọlé.
A wá padà sí Ìwó Kọ́sìm.
Naam.
Ìwó tá a wá padà sí yìí, baba wa àgbà Sheikh Abdulrahman Abdulrazak Ìwó, àwọn ni mo sọ pé asentẹ́nìkan ò ṣe fún Sheikh Adamu rí.
Lọ́nà kan.
Ntẹ́nìkan ò ṣe fún Sheikh Adamu rí. Baba náà ṣe.
Ẹ wá ti sọ.
Bẹ́ẹ̀ n bá ti wá Ń polówó ẹ̀.
ẹ ń polówó ẹ̀. Àtẹ sọ.
Baba wa Sheikh Abdulrazak Abdulrahman, bó o sì ní Abdulrahman Abdulrazak, ọ kọ̀dámà Rahman, ó sì kọ̀dámà Razak, àwọn ni wọ́n jàmá bayna rahma wa rizq. Ó ti yé báwọn.
Masha Allah.
Àwọn ń jẹ́ Abdulrazak.
Abdulrahman.
Abdulrahman. Markasu yẹn ni wọ́n ń pè ní alimarkasu Sakọfi alislami.
Ní wo.
Ní wo, ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Markasu Sakọfi, bàbá yẹn àgbà ọmọ kéwu Sheikh Adam ni.
Rahimahullah.
Wọ́n wá tán sára Sheikh Adam faa, wọn ò kọsẹ̀, wọn ò ní ọ̀nà kan tí bàbá náà gbà kọsẹ̀ lára Sheikh Adam.
Allahu Akbar.
Títí tí bàbá tí Sheikh Adam fi kú, wọ́n síra lára Sheikh Adam.
Allahu Akbar.
Wọ́n síra pẹ̀lú àfa wọn.
Masha Allah.
Ọ̀gbọ́.
Wọ́n tán sáfà àwọn lọ́rùn.
Wọ́n tán sáfà wọn lọ́hùn, àfa wọn kú, wọ́n sì ṣe alihamudulilayi.
Àwọn náà ń bẹ́nu àlìbára.
Mo bọ́ Mo síra pẹ̀lú àfa mi.
lára àfa mi.
Wọ́n síra bẹ̀ tán, ó tún wá kú ẹ̀sáàmù ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ẹni tí ó dúró ti Sheikh Adam, ẹ̀sáàmù ẹ̀yọ̀ kan ló pàṣẹ nínú méjì. Àmọ́ gbà ṣe Adam lọ tán tó lóun ọ̀fẹ́ rọ́mọ, ó fẹ́lẹ̀ ẹ̀sáàmù kejì nù ni.
Subhanallah. Subhana God.
Ẹ ṣe máa pé third time kí ni kàtà máa ń sin léwe? First time, second time, third time.
Third time.
Ó ti yé báwọn. Sheikh Adam.
Rahimahullah.
Ọ̀hún ni ẹran bàbá.
Allahu Akbar.
Ẹran wọn lóró.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni a sì máa rí lára gbogbo ẹni ó bá fẹnu kàn
lọ́nà tí ó dá.
Lọ́nà tí ó da. Ẹran ọ̀hún àti ẹ̀jẹ̀ ọ̀hún ni wọ́n ń bẹ lára baba mudiru tó níyì. A máa wá rí lára, a máa retí àbọ̀ gbogbo ẹni ó bá fẹnu kàn lọ́nà tí ó da.
Allahu Akbar.
Kọ́sìm.
Naam.
Àní sọ̀rọ̀, àní sọ̀rọ̀ ntí ò jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ ọ̀gbọ́n.
Naam.
Ó ní ntọ́fà.
Torí ọ̀rọ̀ babalági wọ́n ti bomi sí wa lẹ́nu.
Ẹ̀ẹ́n, bó ti rí nu. Bàbá wa níwo níjọ́ tí bàbá mudiru wa wá bẹ̀, bàbá mudiru wa ṣe wáàsí lọ́dọ̀ wọn nínú ọgbà wọn bẹ̀. Sọ̀n gbọ́ mi, Kọ́sìm?
Àgbọ́yé bàbá.
Bàbá wa àgbà Sàrújì, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ní àwọn sekọ́ọ̀tì, ó ní zanadi tó dáa, mátínú rẹ̀ àti zanadu rẹ̀ gbogbo ẹ̀ ló dáa.
Ó tún láwọn ṣúwàdà.
Ó ti bá wọn, ó sì láwọn ṣùhàdá. Bàbá wa Asheikh Alguniyawi, bàbá wa àgbà Sheikh Suleiman, chief of staff, bàbá Suleiman Zaruji, kọlọ̀ nfẹ̀ẹ́ jùmọ̀ bá ti dákọ̀ wọn.
Àmín.
Wọ́n ń bẹ pẹ̀lú bàbá mudiru njọ́nà àtàwọn àfáànù markas.
Masha Allah.
Bàbá wa pariwo àsìtá, bàbá múra tí wọ́n jáde tí wọ́n máa lọ, bàbá ti wọnú mọ́tò, mọ́tò kan wá búlọ́ọ̀kù bàbá mudiru, mọ́tò tí wọ́n fi gbé bàbá mudiru, mọ́tò kan wá búlọ́ọ̀kù mọ́tò náà.
Masha Allah.
Ẹni wọ́n bá wà ń bẹ ọmọ arántí bí n ti ń sọ yìí, àwọn ọmọ àwọn tí ń bá ń bẹ ń wò ń jọ náà lọ́mọ àwo tí ń bẹ ń bẹ, Àbáwọn ọmọ markasi ibẹ̀ tí ń bẹ ń bẹ, àbáwọn àfa wọn, àbáwọn àwọn baba khalifa tó ní àtàwọn tó kù ń bẹ, wọ́n mọ̀ ní tá à ń sọ yìí.
Wọ́n mọ̀ sábì. Wọ́n dẹ̀ máa jẹ́rìí.
Wọ́n sì máa jẹ́rìí síbẹ̀. Nígbà wá di wípé mọ́tò yẹn ó búlọ́ọ̀kù mọ́tò baba mudiru, wọ́n wá hànà sí pé mọ́tò kan ti búlọ́ọ̀kù mọ́tò baba o, ẹ dákun, ẹ bá wa pé ó ń tọ̀ òun nọ́mbà báyìí ní kíní gan, nọ́mbà rẹ̀ ó kíní gan, ẹni wọ́n bá ní kọ́ wá gbé ní baba wa Sheikh Abdulrazak Abdulrahman ni wọ́n wá gbọ́ wípé a mọ́tò búlọ́ọ̀kù mọ́tò àfa mi, a wọ́n bá sáré débẹ̀ ńgbà wọ́n débẹ̀ ni a mọ́tò búlọ́ọ̀kù tala ẹ má wulẹ̀ wádìí ẹni ó ní mọ́tò, gbogbo ọmọ akéwú.
Ẹ wá.
Ẹ súnmọ́ yà yín, gbogbo ọmọ akéwú bá súnmọ́ ń tọ̀ òní yìí lọ́jọ́ imtihanu yìí, wa yawmul imtihanu yukramu rajulu aw yuhanu. Inú kẹ́ ẹ paasi lónìí, kẹ́ ẹ paasi lọ bẹ́ẹ̀, àbí kẹ́ ẹ fẹ́ẹ̀lì lónìí, kẹ́ ẹ fẹ́ẹ̀lì lọ bẹ́ẹ̀, èyí tẹ́ ẹ bá mú bẹ́ẹ̀, ẹ gbé mọ́tò yìí ni ẹ gbọ́dọ̀ wá kọ́kọ́rọ́ kan, ẹ mẹ́yìí tí ìmẹ́ni ó ní ẹ sì gbọ́dọ̀ wá.
Ẹ gbé lọ.
Ẹni ọlọ́kọ̀ wá dé ike mi mo ní sùúrù, ìwọ lọ nílòótọ́, àmọ́ òun ò ní wà kó o tún pọ̀ wọnú rẹ̀ tún wà òun ó ti dọ́là, ẹ ta mọ́tò yìí ẹrú.
Masha Allah.
Kọ́sìm.
Ká lift yẹ.
Wọ́n lift yẹ.
Masha Allah.
Àwọn ọmọ akéwù wa bọ́, wọ́n bọ́ mọ́tò bẹ́ẹ̀, wọ́n kálukú gbé, wọ́n sì gbé mọ́tò náà, wọ́n sì gbé lókè báyìí.
Allahu Akbar.
Ní wo lọ́bẹ̀ bóyá ọmọ bá pa fún ọ, ebi mo kì í láìpò ní ti ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba wà ń bẹ ọmọ jẹ́rìí, ẹni tí ó sì sí ń bẹ ó lè béèrè bẹ́ẹ̀. Wọ́n wá ta mọ́tò jíìpù níbà, wọ́n sì èrò wọ́n wá.
Wọ́n ta kan.
Wọ́n wá ta kan, wọ́n wá gbé, wọ́n wá gbé, wọ́n wá gbé, wọ́n wá gbé kalẹ̀. Bàbá àmúdírù wá wí pé ah, ìyẹn ò ní ẹ̀dákun, ẹ̀dákun, ẹ sá jòkó bàbá.
Ẹ máa sinmi, ẹ sí èsì bàbá yìí.
Bàbá náà wá sọ statement kan wípé ah, bí wọ́n bá ń sọ ọ̀rọ̀ tí bàbá náà sọ, ọmọ fẹ́ wí, bàbá wa Sheikh Abdulrazak Abdulrahman wo, bàbá wa ń sọ ń jọ́nà wípé ìjọ bàbá Sheikh Adamu bẹ̀rẹ̀ sí kọ́ wa ń kéwú àwa lẹ́ gbó ní gbogbo àwọn àfa ń sọ ń jọ́nà wípé ajé Adama kéwú rẹ̀ gbogbo kímọ̀ tó ní àwọn lẹ́ gbó ní kọ́ ń kéwú. Ọgbọ́.
Àgbọ́yé.
Wípé àwọn lẹ́ gbó ní kọ́ ń kéwú.
Masha Allah.
Wọ́n láwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ fún Sheikh Adama ń jọ́nà, ó ní tọ́ba wa kọ́ àwa tá à ń jẹ́lẹ̀ gbó tá a sì mọ́ tó báyìí, àfi ká dá ẹ̀san padà kí àwọn àlọ́rin ó lè mọ̀ wípé kéwú tí wọ́n kọ́ àwa lẹ̀ gbó àmọ́rírì a sì mọ̀ yẹ òun mo fi ní wọ́n ta mọ́tò bàbá.
Allahu Akbar.
Ètò ọmọ wa lẹ́fídẹ́ǹsì náà nù.
Wọ́n ní wọ́n ta kan.
Pé kéwú tí bàbá yín tó bí ẹ̀yin kọ́ àwa tá à ń jẹ́lẹ̀ gbó amúre a sì mọ̀ yẹ bẹ́ẹ̀.
Masha Allah.
Tá a bá ti wá rírú àwọn àná tí wọ́n bá múre tí wọ́n sì mọ̀ yìí bẹ́ẹ̀, tí wọ́n sì produce àwọn ọmọ, tí wọ́n sì fi bẹ́ẹ̀ wọn àwọn pé bíi tí àti sàlùbáríkà nù ni, táwọn ọmọ náà sì dúró lórí ẹ̀, tí gbogbo ń ti ń jẹ́ ọmọ Markazu Saqafi al-Islami tí bàbá wa sí Abdulrazak Abdulrahman, tí gbogbo wọn sì máa bẹ̀ wípé ilé bàbá bàbá àwọn nù, tí wọn ò sì tàpá síbẹ̀, èyí wọn náà tó wa.
Masha Allah.
Kọ́sìm.
Hayakumullah.
Ibi tí ń sọ̀kalẹ̀ náà nù.
Masha Allah.
Èyí wọn lọ́wọ́ kéwú fún wípé ẹni ó sọ̀rọ̀ yìí ọgbọ́ ọ̀rọ̀ tó dá tó fi béèrè lọ́wọ́ mi yìí.
Naam. Ọ̀rọ̀ ee.
Ó rí pé àlàyé lélẹ́yìí tí mo ṣe, mo sì mo jẹ́ kó kálukú ọmọ bóun ni àwọn márkàsì kọ̀ọ̀kan ti rí àti bóun wọn ṣe sílé àfa wọn.
sílé àfa wa.
Ó ti wá àtàwọn míì tá àná ti dákọ náà táwọn náà dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, tán dáadáa.
A lè dákọ̀ wọn tán, a lè dákọ̀ wọn tán, a lè dákọ̀ wọn tán, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Dáadáa.
Tí làákà ìwọ ò tí ì gbé wá nísìnyí, tí wọ́n padà máa gbé wá ń gbọ́ báyà.
Ó làá tún máa padà máa.
A tún máa padà máa ṣe àwọn míì. Tá a bá wá rí ẹnìkan tó wá jáde tó yẹ pé fáríwù markasi náà ni ó pè rẹ̀, ó ti yé báwọn, yóò sì wí pé Sheikh Adama náà là fáàfáà òun náà ọgbọ́.
Náà gbóyè bàbá.
Tó wá jáde tó wá níbi dọ́wà kan ha láti 1965, kéèyàn wá ẹsẹ̀ wá lóhùn rí ní 2003, ọgbọ́. Kẹ́ni náà wá ní ẹni tó wí ni, ẹni tó lóhùn rí ni bákan ni nǹkan kan ni bó ti wí hun, ó ti gbọ́ wa. Torí báwa bá tún rìpíìtì ẹ̀ bá ní àwa náà wí náà nù ni.
Bẹ́ẹ̀ni.
Náà ọ̀rọ̀ yẹn ni mo wá pè ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tí mo ní kò tó ń tí a lọ àdá bẹ́ta ẹsẹ̀ máa pọ́n apá wí. Èyí ṣe tó fi já sí ọ̀gẹ̀dẹ̀. Irú ọ̀rọ̀ ni kí nǹkan méjì ni òní jẹ́ kí n fèsì. Ní o sì ní jẹ́ sọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ ni ò tó ń tí mo lè fọ èsì lórí ẹ̀.
Masha Allah.
Sáwọn àpọ̀rọ̀ òun tóbi, àmọ́ ìní fèsì lórí ẹ̀. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn èèyàn wọ́n ti ká ní wọ́n yàn wá sójú.
Gidi. Tí èyí
Bí nǹkan kan bá ti délẹ̀, bí Jákùmọ̀ bá ti sọ̀rọ̀ nísìnyí, bọ́n kálukú bá ń sọ̀rọ̀ ẹnìkan ò ní nǹkan kan. Bí Jákùmọ̀ bá sọ̀rọ̀ wọn ni ha ọdún dé o ní òjé. Mo ti wá sọ wípé gbogbo ajá tí bá gbó kọ́ la àmàlẹ̀ lóko mọ́ nísìnyí. Tọ́lá àwọn ajá pọ̀ tí wọ́n fẹ́ gbó.
Torí òkó wa ti di gold.
Òdo wa ti góòdì. Bí bá ní gbogbo ajá tó gbó lámàlẹ̀ lóko, wọ́n padà máa wá ta òkò ní 10,000 ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ ní tó wá máa rọ́ máa ra òkò 10,000 ẹyọ kan lérí pé ajá kan ń gbó kọ́sìm.
Naam.
Ọ̀pọ̀lọpọ̀ ajá tí bá ń gbó nísìnyí, mo sọ pé a máa fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A ní máa dáwọn èèyàn lóhùn ma.
Wọ́n ní ọ̀rọ̀ Jákèmẹ́lì
Wọn lọ́rọ̀ wa wo gbọ́, èmi náà mo ti wá alinu makọ́ọ̀lì.
Fil kalami la'alla.
Ẹ̀hẹ́n, so mo ti wá dẹ ọ̀rọ̀ mi, ìjọ́rọ̀ mi ọ̀pọ̀ ma. Inú àìjọ́rọ̀ mi ọ̀pọ̀ òun ní fi sọ wípé ọ̀rọ̀ ẹni yéé ṣe ń tá a gbọ́dọ̀ máa pọ́n, èyí ṣe tá a fi nípa kọ́sìm.
Naam.
Ọ̀rọ̀ mi àwúwo. Ọ̀gbọ́.
Naam. Àpọ́yé.
Ẹni tó bí ẹni tó tọ ọ̀rọ̀ ni ó sì wúwo. Ọ̀rọ̀ tó bá wúwo, tẹ́ni tó sọ ọ̀rọ̀ ni bá wúwo káì, kò sí bí nǹkan náà ṣe lè wò ó tó tí n bá rí pé ni ó sọ̀rọ̀ yìí wúwo, ọ̀rọ̀ yìí sì wúwo, ó sì sọ̀rọ̀ náà sí ààyè tó wúwo, èmi máa wá èsì tó bá wúwo tó ju ọ̀rọ̀ ni lọ láti jù lẹ̀.
Masha Allah. Hayakumullah.
Summa billahi alladhi la ilaha illa huwa. Ọlọ́run sì tún dá mi lẹ́dàá kan wọ́n là kọ́ sí mi.
Naam.
Tí n bá fẹ́ wù nkè máa hu tegbò ni, àtegbò, àtẹ̀tuntun, àtẹ̀ka àti gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ti wá di pé bẹ́ẹ̀ lómi bá ti wá fọwọ́ kan baba Sheikh Adam, àbọ̀ fọwọ́ kan baba Mudiru, bẹ́ẹ̀ mi bá fẹ́ fọwọ́ kan ń tọ̀ ń padà, gbogbo ngi tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ń tọ̀ ń lè máa lè á máa gé.
Pátápátá.
A máa hu gbogbo ẹ̀, a hu yìí, a hu tọ̀hún, a kàn máa bẹ́ gbogbo ẹ̀ lọ. Àwọn èèyàn wá ní a èé ṣe tó a máa ṣe bẹ́ẹ̀. Mo ní mo yọ̀ǹda, mo ní ìtún ṣe bẹ́ẹ̀ má. Kọ́lá ń kó fún mi sùúrù rẹ̀.
Àmín.
Kó fún mi sùúrù rẹ̀.
Àmín.
Kó sì jẹ́ ń lè ṣe bẹ́ẹ̀.
Àmín.
Èyí sì ti ń gbìyànjú àti máa ṣe bẹ́ẹ̀ láti máa dákẹ́ má fèsì fáwọn èèyàn má.
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ ń tọ́ bá kan àfa wa, bá a bá tiẹ̀ ní fèsì, a sì máa ṣàlàyé irú èyí tí Irú èyí tá à ń ṣe yìí kó lè yí àwọn èèyàn pé bí tí ń ríre àti bí tí ń ṣẹlẹ̀ rí o, òun kálukú náà ó lè máa wá dáa.
À ń ṣe yìí.
Ẹni wọ́n wá sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó sọ sí bàbá Mudiru, ọ̀rọ̀ náà máa wúwo púpọ̀.
Ó kàǹkà.
Wàláhi làzim, kọ́dà ọ̀rọ̀ yẹn wúwo débi wípé á ó sì bà mí nú jẹ́ wípé bí n gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀gbọ́, n tún gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó bà mí nú jẹ́ pé wọ́n ní má sọ̀rọ̀ mọ́. Ìwọ̀n ń ká mi la wípé á wọ́n sì ní má sọ̀rọ̀ mọ́. Ibi tí n ti ń banújẹ́ yìí, mo wá gbé làákà yìí wá, mo ẹ̀sìn wá fi làákà yìí yanjú ẹ̀. Mo wá rí wípé ẹni ó sọ̀rọ̀ yìí, bá a bá wo ọ Ọ fẹ́rẹ̀ gẹ̀dẹ̀, èèyàn tọ́lọ̀ ń bùn ní àrọ̀ lákẹ́ máa pè ní.
Fẹ́rẹ̀ gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀hẹ́n. Ọba sí tàtà sọgbọ́ ọba kíá.
Ìlìjísì.
Village sí mi. Ọ wá sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà tún tó tún wúwo, ó ti yé. Mo á wo wípé ẹni ó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ara gbé ọ̀rọ̀ tí ọsọ ọlẹ̀ yìí téèyàn wípé ẹni àkàrà yìí, ẹni sọ̀rọ̀ yìí rárá gbé. Nígbà mo wá wò ó, mo wá wò pé abẹ́ ń fèsì, mo wá ní ẹni fèsì máa ń bó mo ti wá lọ tí ìfẹ́ ní fèsì. Mo wá lọ wo alkiyamul inzaniya.
Hayakumullah.
Ọ̀ndà bẹ̀ mo wá lọ alkiyamul inzaniya.
Insaniya.
Ẹ wàá wo da sẹ́ni ó sọ̀rọ̀ yìí tóbi, so ó tóbi lára, alọ́ tóbi lára, tí ọ̀rọ̀ tó sọ yìí sì wúwo, ọlọ́rọ̀ ń wúwo, báwo lòun gan tó sọ ọ̀rọ̀ ti wé?
Kí ni àwọn fasus àbí kí lè máa pè é?
Kí ló what?
Kí ló what? Báwo lẹ ní ọ sọ̀rọ̀ yìí ti wé? Mo á rí i pé ní ọ sọ̀rọ̀ yìí ó lò pátápátá. Ọgbọ́ ní gbogbo ọ̀nà tíyẹn máa gbà ṣe kíni Tíyẹn máa gbà lò.
Ìlò.
Bí ọ̀rọ̀ tó wúwo bá wá jáde lẹ́nu ẹni tí ò wúwo, kọ́sìm. Lápèjúwe nísìnyí, kí wọ́n lẹ́nìkan bú pírẹsidẹ́ǹtì, ó ti yé báwọn wọn ni àkọ́ bú pírẹsidẹ́ǹtì, ha nkálukú wa ń pariwo. Nígbà wọn wà á gbẹni tó bú pírẹsidẹ́ǹtì yìí, wọ́n wá bá a lọ́dọ̀ ológogoro tí ń tọ́tí. Ṣé o ti gẹ̀ẹ́tì?
Hayakumullah.
Ṣé àkọ́ wọn ti ń wá kí wọ́n bá wọn ni à tàlẹ́ ló pírẹsidẹ́ǹtì wọn lélẹ́yìn ni à kò sí ní tí ó yí àwọn yìí wọn kọjá kí wọ́n padà sọ́dọ̀ pírẹsidẹ́ǹtì wípé àbárin ẹ máa bá ṣe ti yín lọ.
Ẹni kò bú yín.
Ẹnìkan kò bú yín. Èyí wọn lèmi fi sọ wípé ọ̀rọ̀ yẹn lè wúwo lóòótọ́, àmẹ́nu bí ọ̀rọ̀ òun ti jáde, ẹnu bí tí ò ní túmọ̀ ni. Ṣe ọtí gbọ́ kọ́sìm?
Hayakumullah.
So gbogbo orú àwọn nǹkan bá ní àti dépò sísan ká máa yẹ̀ wò ká tó lè máa sọ pé ròdúdú wípé a fẹ́ fèsì ntí lágbájá ni wí. So èyí ń ní ìbéèrè tó béèrè wípé kí ló fà á tí ó fi rí báyìí, òun nù. Ojú wo làwa fi wo? Ojú táwa fi wò nù, torí tá a bá ní a máa fọ èsì irú ẹ̀. Bàbá Mudiru sì ti sọ fún wa wípé anything tó bá ti jáde ńbẹ̀ yẹn, ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ nǹkan. Kódà wọn tún kọ́ sójú kíní báyìí, àyè bẹ́ẹ̀ kọ́? Bí n bá wá sọ̀rọ̀ níṣẹ́ àyè wà ní kọjá kún akọ́dà kò tó gbọ́dọ̀ sí Mudiru lẹ́nu òun, mo ti gbọ́ òun. Ó ti yé wa. Ìbéèrè tó béèrè ló jẹ́ ń ṣe àwọn àlàyé wọ̀nyí. So o ti get.
Àlàyé òun sì kílíà.
Ẹ̀hẹ́n, ó sì kílíà dáadáa.
Kò fàjà báwọn.
Bí ó ti rí nu.
Tọ́, alhamdulillah.
Ọlọ́run ó ṣàlékún dáadáa wa.
Ọlọ́run bá wa san kálukú wa lẹ́san.
Àmín ya Rabbi.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín ya Rabbi.
Ọlá Mudirul Markaz, Ọlọ́run járí wọn pẹ́.
Àmín.
Bá wa fi àbá lọ́kàn balẹ̀, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ àbálágége, Ọlọ́run jẹ́ máa gbádùn sí i.
Àmín ya Rabbi.
Ọlọ́run jẹ́ máa gbádùn sí i.
Àmín ya Rabbi.
Ọlọ́run jẹ́ máa gbádùn sí i. Àwọn èèyàn ń jàǹfààní púpọ̀, àwọn èèyàn ń jàǹfààní púpọ̀, àwọn èèyàn ń jàǹfààní púpọ̀. Ọlọ́run jẹ́ yín náà gbádùn ara yín.
Àmín, àmín.
Alibarika Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Àmín ya
Gbogbo olólùfẹ́ jákèjádò àgbáńlá yé, Ọlọ́run san yín lẹ́san olóore, yóò dúpẹ́ fún yín. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àárọ̀ fa ìjókòó ní bàbá wa ó gbà ó lè márùn là ń fi.
Wọ́n fẹ́ bàbá wọn lè márùn fẹ́.
Bàbá wọn lè márùn fẹ́, wọ́n fẹ́ contribute sí ọ̀rọ̀ tá à ń ṣàlàyé yìí.
Ẹ̀hẹ́, sọ̀rọ̀
Ẹ̀rí pàlàyé ni, kò sí anything, gbogbo ẹ̀ lọ bó ti yẹ kó lọ.
Àwọn àlàyé bẹ́ẹ̀ la máa ṣe nísìnyí.
Bàbá ó lè márùn.
Gbé kí ni òfin akún fi.
Hello, wọ́n ń gbọ́ yín báyìí.
Hello, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ kú sẹ́yà.
Adúpẹ́ bàbá.
Ọlọ́wọ́ bá pẹ̀lú yín.
Àmín ya Rabbi.
Ẹ kú sẹ́yà, ọlọ́wọ́ bá pẹ̀lú yín dáadáa.
Àmín ya Rabbi. Àmín ya Rabbi.
Mo kí àbá Asadu Wàìsìn pẹ̀lú àsọyé, àwíyé, àlàyé, àmàyé, Ọlọ́run nígbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Àmín ya Rabbi. Àmín ya Rabbi.
Ẹ kú sẹ́nà púpọ̀.
Alhamdulillah.
Ètí tí ẹ ti fọ̀ níparí ìbẹ̀rẹ̀ ló ti fẹ́ gbé ọ̀rọ̀.
Tọ́.
Mọ́tò kan bẹ tí àwọn èbó ṣe, Camry ni wọ́n ń pè ní big for nothing.
Allahu akbar. Kí lẹ
Big for nothing. Nígbà tí iná ga pa pa bí títí sọ̀rọ̀ pa tẹ̀lé ìdíkọ̀ pa. Ẹ̀rọ.
Naam.
Nígbà tí ẹ ti sọ pé big for nothing, pé ọ̀rọ̀ já, ọ̀rọ̀ ńlá jáde.
Bẹ́ẹ̀.
Abábídọ́jú jáde, ẹni yẹn fúyẹ́.
Allah.
Ọ̀rọ̀ ni.
Allah.
Ọ̀rọ̀ ni. Àlẹ́ ẹ̀jẹ̀.
Naam.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ, ọ̀rọ̀ mẹ́ta náà ní ìṣẹ́jú 3.
Naam. Naam.
Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé mo rán yín létí orin kan dánìkan kọ̀
Tọ́.
láti Cairo ló ti kọrin náà.
Tọ́.
Láti àrí.
Naam.
Ó ní anta sama'u, ń sọ fún Sheikh Adam.
Tọ́.
Ó ní anta sama'u Àádámù wal jawharu.
Allah.
Àlàámúrù àwòdáhù nílé òkú ní wà àdáhàrù.
Allah.
Ó ní mọ́ńtà yìífáwì Ádámà bí abiláwù.
Allah.
Wàlẹ̀ ìbùnú fínà min àbíhì àfùdárù.
Allahu akbar.
Ọ̀ àdàgbọ́ àlè ìbùnú fínà ọdún ọmọ èké jìnnà sọdún bàbá rẹ̀.
Allah.
Abẹ́ẹ̀kẹ́tì.
Bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ mi àkọ́kọ́ nù.
Naam.
Ọ̀rọ̀ mi ẹlẹ́kẹ̀jì, ọlọ́mọṣẹ́ ọlọ́mọ àlè.
Àmín.
Ọmọ àlè ní dasẹ́ bàbá rẹ̀ rú.
Allah.
Ṣéwù Mùsọ́bà sọ̀gbọ́n ló sọ̀rọ̀ kan. Á jẹ́ pé ọmọ àlè lẹ́nu tó bá dabẹ̀ rú. Àbí tani ń bá wí?
Ó ní wákà min akabatin mọ́ríkàsì ní bí ń sọ o.
Tọ́.
Ìwọ́n bí sọ fún yàrá pé wákà min akabatin, wákà min sóòbátin, wákà min arkalatin yàdá wà fi tọ̀rìkì àlàdá wàlùsàd wàlàkínà láà tàbáràkà wà tààlà nasọ̀rọ̀ àbìdà wàhálà júdà wàhálà mẹ́lẹ̀ àtàbà wàdà la ilaha illallah wàlà na'budu illa iyyahu mukhlisina lahu ddin walau kariha al-kafirun.
Allah. Allah.
Tọ́ àwọn ajẹ́ pé wákà min akabatin, wákà min sóyúbatin, wákà min àrkálátìn yàdá wà fi tọ̀rì kí àlàdá ajẹ́ pé ọmọdé wa wà mẹ́nu ọmọ rẹ̀ kí lápè é, òun náà lọ sọ kí láwọn wà pè é àbáta Amadu Wàsíù.
Allah. Bẹ́ẹ̀ni.
Òun lọ́kà.
Allah.
Ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀káàsì náà ní tí adáhùn náà ní ń bá wí.
Allah.
Kò sì dáa dúró mẹ́ẹ̀. Ó ní wàkánà ustazuna alẹ́bí rọ̀bánà yẹkúrú lánàá dàímà ìnáwó làmúyẹ́kù kọ̀dù tàhálámà fìlìbìláàdì làrọ̀bíyà wàlàkìnáwó tàfàkàfà ní ziyarati àlìbìláàdì làrọ̀bíyà wàbí sísọ límọ̀sáì làrọ̀bíyà àmì àjíyì. Ẹ òun náà lọ sọ yìí o.
Allah.
Òun náà ló tún sọ pé ní wàfíìnà mọ̀nìkítà sọ̀rọ̀ àlàmà tàhálámà min hadha al-markaz ولم يلتئك بجامعة في داخل ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم.
Allah.
Ọmọdé wa dà yìí ru ọmọ àlè ni àákù ni àákù ni. Tọ́ ọ̀rọ̀ mi ẹlẹ́kẹta.
Naam.
Ọ̀rọ̀ mi ẹlẹ́kẹta.
Akramakumullah.
Èyí tí àwọn awúlẹ̀ ẹ̀ nífẹ̀ẹ́ mi ń sùúrù. Ọmọ àlè kan wà ń bẹ ń fẹ́ kọ́ jáde. Ọmọ àlè kan bẹ kọ́ jáde ká sọ ń tọ́sẹ̀ fún bàbá rẹ̀. Àwọn àgbé ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ jáde tó sì wà mùsájà, ọmọ àlè náà jáde. Ọmọ àlè yẹn àrètí òun lókùtà àrètí nìfẹ̀. Tọ́mọ àlè yẹn bá ti jáde, àwọn àgbé ń tọ́sẹ̀ fún bàbá rẹ̀ pẹ́tọ̀ nígbà tó ń ṣẹlẹ̀ yìí fún bàbá rẹ̀ tí ò ní dùn wá.
Allah.
Ọ̀rọ̀ mi ní parí, ọ̀rọ̀ mi ní parí.
Naam.
Ọmọ akéwù kan sasa sáfà rẹ̀, ọmọ akéwù kan ṣe àṣà sí àfà rẹ̀.
Naam.
Nígbà tó sasa sáfà rẹ̀, nígbà tó wọn mú lójú ẹ̀mí ẹ̀kọ́ tó kú, ọmọ akéwù kan bá dìde ọ̀sàsà sí òun náà.
Allah.
Ọwọ́ alóhùn ó ṣe, olóhùn ó ṣe pèlè ọmọ akéwù, ọmọ akéwù ni nígbà tí wọn náà sasa sáfà rẹ̀ kò ṣe pèlè ọ.
Allahu akbar.
Àlùjẹ̀sà òǹkàlùkù ọmọ wáyé káàkiri.
Aljasa.
Ẹ̀rú ẹ̀ bá àwọn aláti sọ̀rọ̀, ẹ̀rú ẹ̀ ọlọ́run ọ̀jẹ̀kọ́rọ̀ ó débi pé àmọ́ ẹ̀dá kọ. Bó ti jẹ́ nu àbá àtàyè fẹ́.
Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹlẹ́ ẹ bàbá wọn lè márùn-ún. Tọ́ mo tún wá orin kan mo fẹ́ kí bàbá Sheikh Adamu náà ẹnu wọn láti gbọ́. Ká tún padà wá rí i pé Sheikh Mustapha Hammam òun lọ́kọ̀ orin náà ńgbà tọ́lọ́ ní kémi náà padà wá kàn lẹ́yìn ọjọ́ tó pẹ́ nífa. Sẹ́yìn kí bàbá náà ọlọ́run bàbá náà ojú wọn tó nǹkan púpọ̀. Bàbá ní wàtàsọ́lù tasọ́lù arham tẹ́dífà kọ́bílà liyurdi bibagiyihi habila. Tasọ́lù arham, àwọn àpò tí ń gbé ọmọ sínú, tasọ́lù tẹ́dífà kọ́bílà, kọ́bílà ọmọ katapila ọmọ ni bàbá pè é, iná ni wọ́n ń pòròdúsì jáde liyurdi bibagiyihi habila, torí níta fi ń pòròdúsì ẹ̀ náà ni kó lè wá lóhùn ó wo ilé tí bàbá rẹ̀ kọ́ tí ń jẹ́ Habila. Ẹ̀hẹ́n, bake for nothing. Ọlọ́mọsàájì kí á rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ wa, Ọlọ́run wọn ṣàlékún dáadáa.
Allah.
Ọlọ́run ó jẹ́ á rí yín pẹ́. Ẹ ṣeun. Àwọn àbejì Sheikh Adam.
Naam.
Ọ̀gbọ́ àwọn àbejì Sheikh Adam tí wọ́n ń jọ ma bàbá fún bàbá Mudirul Markaz.
Masha Allah.
Allahu akbar. Bàbá wa Sheikh Muftah Ayọ̀ àti bàbá wa Sheikh Abdullatif àbí Ọ̀yọ́, táwọn méjèèjì ń jẹ́ ìbejì fún Sheikh Adam tí wọ́n sì ń jẹ́ olólùfẹ́ bàbá Alágége tòní náà.
Bẹ́ẹ̀ni. Masha Allah. Bẹ́ẹ̀ni.
Markaz tiwọn náà aslu adhabitum wa far'uha Kí làlájì wí?
Fi sama.
Àní pẹ̀lú ògbó Ọlọ́run páwọn àkọ́ ikú kan ń bọ̀.
Ọ̀tọ̀ bàbá àbọ̀nlé márùn àwọn àkọ́ ikú kan tó ń bọ̀ wá.
Kò sí wàhálà.
Wọ́n bá ti fi ń sọwọ́ sí wa, àwa náà ó sì máa sọ.
Inshallah.
Gbogbo àwọn olólùfẹ́ bàbá Sheikh Adam ní gbogbo àyíká àfi maga masharikil ard wa maga ribaha, ọlọmọsà máa san ilẹ̀ sùn lóore.
Ajiwa kájú ẹ̀ bàbá, Ọlọ́run má dààmú kájú ẹ̀.
Àmín.
Gbogbo ntọ́ bá ti fẹ́ fọwọ́ kan mùdírù, ẹni ara kọ́ máa ta.
Yóò attend sí.
Yóò àtẹ́ndì sí kájú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni.
Ọlágbé Darul Irshad lòun náà ti jáde.
Ọlá pé àwọn náà Darul Irshad wal Is'ad làwọn náà ti jáde, ọmọ rí làwọn náà. Bẹ́ẹ̀ ni ọ̀kan lọ́mọ Emir Adébárí.
Worldwide.
Worldwide. Ọlọ́mọsàbá wa sàlékún dáadáa wọn.
Àmín.
Àwọn yìí wọn àbá wa Sheikh Mubarak Ẹ̀pẹ́, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Àwọn yìí Wọ́n gbà complete, wọ́n sì tán sáàyè náà tí baba Mudiru fi wá wípé a èèyàn gan tó kí n fọ̀rọ̀ lẹ̀ fún kọ́ máa yanjú ẹ̀.
Àwọn gbà complete.
Ọlọ́mọsá sàlékún dáadáa fún àlùfáà wa Mubarak Ẹ̀pẹ́. Ọlọ́run sàlékún dáadáa fún yín, ọlá Muhammadu Rasulullah. Kọ́dà Kọ́sìm.
Naam.
Sẹ́ẹ̀rí Pasuma, ajíwàsó Alábí Pasuma àti Ají Saheed Òṣùpá òun ọ̀gbọ́.
Adamallahu. Naam.
Ìfẹ́ markasi tí ń bẹ lẹ́mìí wọn ju tẹlómìn tó kéwú nú ọgbà ni lọ.
Allahu.
Ah, nígbà àwọn dọ́dọ̀ Saheed Òṣùpá, àwọn ọ̀nà ní ana markasi, ó ní markasiya ni mi.
Markasiya.
Òṣùpá bẹ́ẹ̀, markasiya ni mi. Markasiya sì ní yóò ní pé kọ́dà kò ní markasi, markasi ni mi, markasiya.
Markasiya.
Gbogbo àtòrùn mi àti gbogbo lílọ bíbọ̀ mi, ibẹ̀ mọ́ tán sí.
Mọ̀rìkàsíyà àtúnlẹ̀ pè ní síbá mọ̀rìkàsí tèmi tó Mọ̀rìkàsíyà.
Tèmi ẹ bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni ajíwàsó Alábí Pasuma, gbogbo àwọn yìí ìfẹ́ Sheikh Adamu ń bẹ ní ńlẹ́ra wọn.
ẹ̀mí wọn.
Baba ń Bariga, Haji Murtada Adio, baba ń Bariga.
Bariga.
La ilaha Haji Sauti Arẹwà ni ó ní gbogbo tó kálukú láwọn orí tí gbogbo wọn ń dààmú kì ó jẹ́ báwọn.
Bàbá Bariga wà ní.
Adio ọwọ́ ajáde ó sì wà.
Orí.
Yọ wọ ajáde.
Ó sì nàró ẹ̀.
Ọmọ baba Lágége ni.
Bó ṣe rí nù. Mórí tó ń dá.
Bẹ́ẹ̀ ni Murtada.
Àmú kòkó lòun náà ti.
La ilaha àmọ́ kòkó lọ́jọ́ kéwú.
Darul Falah, Darul Falah.
Bẹ́ẹ̀ dáàdùn òun náà kéwú mbẹ́ rí. Ah ah, Allahu akbar.
Òun tún máa ń múná sùn wá fún ni díẹ̀.
Eh?
Yóò múná sùn wá.
Ìjọ tí ń kọ́ ni pé àwẹ̀ tí tó ojú ta sọ ọjọ́ kínní kan. Àwa fẹ́ sínú ní tàwa, ẹ̀yin tẹ́ ó bá gbà wẹ̀ o, ẹ̀yà kúrò nítòsí o. Ìgbà tẹ́yìn ń jọ̀sán mọ́sálásí làwa mọ̀ wá tá à ń ṣe tẹ̀ ẹ̀fì rí o lọ́dọ̀ bàbá wa Sanusi Sòglóolú Ádámù Habibu Musa Yahaya ní Darufa Àlá. Òun lọ́kọ ni òun lè wò.
Allahu Akbar.
Ibi ajíwèrè tọkọ ni.
Inshallah.
Gbogbo ẹ̀ mú mà. Àyìn máa gbọ́.
Ẹ gbọ́dọ̀ mọ̀.
Murtanda lọkọ yìí, Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún un náà.
Àmín.
Gbogbo ẹ yọ da fún wa. Nǹkan kò ní sọmọ yìí, nǹkan kò ní sọmọ yìí. Àwọn salatiya, àwọn salatiya.
Salatiya sọlati.
Àwọn àyíhun ni wọ́n ní ṣé Adama, ṣé Adama ló ní wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ anú ilé làwọn alùlùbẹ́ẹ̀tì ni wọn.
Masha Allah.
Àwọn salatiya, kí ni wọ́n pè wọ́n?
Sọlatiya.
Ahlul-bayt.
Ọmọ inú ilé ni wọ́n.
Liyushiba ankumu rijisa ahlal bayt Ayutahhirakum tadhira.
Wa yutahhirakum.
Àwọn ilé salati lọ́lọ́run lò fún, ilé salati la lò fún pé liyudhiba, innama yuridu Allahu liyudhiba ankumu rijisa ahlal bayti wa yutahhirakum. Ọlọ́run ti tọ̀ hara salatiya Lódìdí.
lódìdí. Kò sí kàńdà kankan nínú ilé àfàdá.
Gbogbo tí ń jẹ́ salatiya pátá látòkè délẹ̀.
Kò sí kàńdà mẹ́.
Asulu adhabitun wafaru àfi sama. Láti bẹ̀rẹ̀ láti rí àbáǹdá, Ọlọ́run bá wa kí àbáǹdá.
Rahimahullah.
Àbáǹdá ẹ̀wọ̀n kan kọ́dà tá àwọn ọmọ tí ò tí ì dáyé tábàǹdá fi kú, àbáǹdá ti wá parí ẹ̀ kalẹ̀ pé gbogbo ohun tí ń bá ti ń jẹ́ sàlàtíyà, wọn ò gbọ́dọ̀ tàpá sínú ilé Sheikh Adam.
Tájí Adamu wọ́n sì máa jẹ́.
Iná wọn sì máa jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń ṣe bẹ́ẹ̀. Ee dérí àwọn baba Nakibul Ashrafi tànà, Mọ̀lánà Shehu Zazili, Mọ̀lánà Amirul Jaysh, àwọn yìí wọn tó wá tún kinní wọn bíúdì àti baba wa Khalifa tànà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí nǹkan, baba wa Khalifa tànà àti baba wa Khalifa tìjẹ́ ẹ̀ta, gbogbo wọn ní dúró pé iṣẹ́ tí baba tó bí àwọn àfàǹdá, iṣẹ́ tí wọ́n ṣe sáàyè ni àwọn náà máa bomi sí ni, àwọn oníjọ́ gbẹ.
Masha
Wọ́n sì dúró lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo Mọ̀lánà Nakibul Ashrafi tóní.
Sirrul Ajdad.
Sirrul Ajdad.
Sirrul Ajdad.
Ọmọ tó jọba bẹ́ẹ̀.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Ọwọ́ wọ markaz ń jò ní ó lè bá bàbá Nakibu wa dé, bàbá Mudiru wa ní a irungba ẹ ọ dànù gba.
Ó tún irun gbà ẹ́ Pọ̀ báyìí.
Nakibu ní akangula màá dẹ̀ géré. Bàbá ní àmà gé o.
Mi ò ní ó fa.
Bàbá ń bá wọn máa ṣe.
Nígbà tó jẹ́ ọmọ rẹ lọ́dọ̀ bàbá.
Bọ́ ọjọ́ máa re Nakibu ẹsẹ̀ ni tí ó wọ ọ̀dọ̀ bàbá tí wọ́n wà ní tanu arábónú torí àga wọn ń bẹ, àga Nakibu l'Ashrafi ń bẹ ń bẹ ń bẹ ń bẹ láàyè náà.
Ń bẹ nú
Ọlọ́mọsá jíjárí wọn pé gbogbo tí ń jẹ́ sàlàtì àpáta àkí gbogbo wọn bẹ́ẹ̀.
Allahumma amin. Generally. Masha Allah.
Ẹ́ baba Alifa Amaza, Alifa Lagos State náà, asilu hadhabitun wa fara'uha Tó wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tá a lè kà wọ́n tán bẹ́ẹ̀. Ọlọ́mọsàbà wa mójútó gbogbo wọn.
Àmín.
Kó mójútó àwa náà o.
Àmín.
Kó ṣàánú àwa náà.
Àmín.
Kó jára alibarika, kó fà alibarika ṣe Ádámù náà wa.
Àmín.
Kó fà alibarika abalagege tó nínú wa.
Àmín.
Kó fà alibarika fàǹdà hàn wa. Kó fà alibarika gbogbo àwọn ẹni Ọlọ́run náà wa.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Àmín.
Gbogbo àwọn tí ń sìn jẹ́ mùnáfíkí, àwọn kàńdá ni Olúwa ọmọ bó ti máa sọ̀rọ̀ wọn, afọ̀rọ̀ gbọ́ àwọn yóò náà lé ọ lọ́wọ́. Yuriduna liyutfihu nurallahi bi afwahihim.
Wallahu mutimmu nurihi walau kariha.
Ọlọ́run má fi ọjà mọ̀nàfíkì jẹ baba mudiru.
Àmín.
Ọlọ́run má fi ọjà mọ̀nàfíkì jẹ wọn, má fi ọjà mọ̀nàfíkì jẹ wọn, má jẹ́ wọn rí aburú, má jẹ́ wọn rí dáná aburú. Gbogbo bí àlàáfíà wà kún yìí tọ́lọ́run ti ṣe tá à ń dúpẹ́ rẹ̀ yìí, ọlọ́mọsọ àtúbà wa ṣe jù báyìí lọ fún wa. Ọlá Muhammadu Rasulullah. Gbogbo àwọn olólùfẹ́ àbárọ̀ Yusuf Nakoba, àwọn olólùfẹ́ wọn bínú torí Ọlọ́run bí kìíní yìí ti rí bó ti rí ni àmọ́ tó fà á ti rí bẹ́ẹ̀.
Ẹ má a máa rectify rẹ̀ inshallah.
Ee, kì í jẹ́ kí wọ́n àṣàṣì kọ́ wọn ò ṣàṣì. Ọ̀rẹ́ díẹ̀ lónìí ni.
Nǹkan
Baba rọ Isu Nekoba, baba wa Dr. Yusuf Juma, ọlọmọsá jẹ́rìí baba náà pé.
Àmín.
Baba Professor Hamza, baba Professor Baki Suhaib, baba Professor Bidmasi, baba Professor Isa Alabi, baba Imamu Agbaji, gbogbo àwọn tán já àwọn baba wa.
Cabinet baba.
Kábínẹ̀tì wọn ọlọmọsá bá wa pẹ̀lú gbogbo wọn.
Àmín.
Kọ́ má fi wálẹ̀.
Àmín.
Ọlá Muhammadu Rasul, assalatu wassalamu alayka ya Rasulullah. Ṣé èyí wọn lọ fẹ́ fi parí ẹ̀? Ọ̀yà fi parí ẹ̀ bó ti máa.
Allah ọba adéda yóò ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín.
So subhanaka Allah wa bihamdik, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah.
Sọ fẹ́ máa lọ díẹ̀ díẹ̀.